Mi ò lè kú lónìí kọ́ mà bọ́ malẹ̀ fún mi.
Kí ló dé?
Mo ti jẹ, mo ti mu níbí yìí. Àwa gan ta bá kú báyìí, wọ́n kàn máa manage sí wá sílé ni.
Kí ló dé?
Inú igbó nílé aláwòrò.
Ẹ dúró.
Ẹni tó bá malẹ̀ jẹ, tó bá malẹ̀ mu, tó gbòkú wọnú igbó, wọ́n manage sí wá sínú ilé ni pé àkòlóṣòkò làjẹ́ bọ̀tẹ̀ ẹrú malẹ̀ ni bọ̀tì wọ́n kọ́kọ́ fún àwọn olúwẹ̀rí ní ó lè ní ẹran méjì mẹ́ta lòún fẹ́ gbà, ó jẹ́ lè jẹ́ ẹyọ kan. Wọ́n bẹ̀ olúwẹ̀rí kí ló máa gbà tí wàá fi release òkú yìí ká sí kò lẹ́sẹ̀ ọbọ̀ gbídàpá kò sí bí màá ṣe lọ lónìí yìí tí wọn ò ní bọ́ malẹ̀ fún mi.
Tán bá bọ̀ ńkọ́?
Tí wọn bá bá àwọn tó bá sinmi ní problem. That is why àwo téèyàn bá fẹ́ ṣe, wàá jẹ́ kọ́mọ ẹ mà nípa ẹ̀, wàá jẹ́ kí ìyàwó ẹ mà nípa ẹ̀, àwọn ẹbí á mà nípa ẹ̀, in case of incasity, in case of tomorrow. Tí bàbá tálàgòrò bá kú, ẹran kan ti dúró tó bá fi bọ́ malẹ̀ fún kó tún lè sí òkú yẹn. Ìjà wo jẹ́ ní woro, ẹ̀rín wà ní woro, jẹ́ wo jẹ́ ní woro.
Aláwòrò náà lè wọ́n lè gbé lọ́nú igbó.
Tó bá commit.
Ẹ̀yin babaláwo náà lè lọ́nú igbó.
At any time, at any time.
A jẹ́ pé kínní kò sẹ́ni tí ò lè mú. Ọba sọ pé Ọba sọ pé pásítọ̀ ni.
Kò sí. Kò sí, ìyẹn ló yá jù.
Àfa nǹkan.
Pátápátá ni.
Now, ẹ sọ̀rọ̀ kan lọ́jọ́ kan pé tẹ́ bá mú owó ojú ẹ̀ láì tọrọ, kí ni ó ṣẹlẹ̀ sí?
Kí ni mo fẹ́ fowó ojú ẹ̀ sí? Mo ti múrí tí mo jìyà lé.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ìgbà tí mo mú owó yẹn, wọ́n wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Màá ní kọ́kàn mú owó kan fi nu ara wọn, kán fi sójú olúwẹ̀rí. Ọ̀gbọ̀gbá wọn 1,000 náà lò. Wọ́n ṣe lọ tán. Mo ra aṣọ nǹkan mi, wọ́n ná, but kò ju bí 3 days mi ò lè sùn lóru mọ́. Mo wá sick, but àwọn awọ ẹgbẹ́ mi náà ló tún lọ béèrè nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n wá gẹ̀ẹ́tì pé olúwẹ̀ ló bá mi jà, kí ni mo ṣe fún olúwẹ̀? Mo ní mo mọ́wó ń bẹ̀. Kí ló máa gbà? Agbowó ẹ̀ padà, àgbà interest, àgbà ẹran. Àjẹsára mi jẹ̀ ya. So a kì í mú, tó bá mú owó ẹ̀ níbí yìí, tó bá na, ó ná fún ni. A lè fi ra ọtí ká fi bọ́ kí n mu nínú ẹ̀. Bọ̀ kì í ṣe pé kí n mu kí n lọ fi jẹun níta àbí kí n lọ fi ra káàdì sí fóònù mi. But a lè fi ra ọtí, a lè fi ra obì ká fi bọ́ kí n jẹ ní obì ẹ̀, kí n mu lọ́tí ẹ̀. Ẹ̀ kò ní bá mi jà torí àjọ jẹ́ ni, àjọ gbádùn ẹ̀ ni. But pé o mú owó ẹ̀ lọ enjoy life ẹ̀ níta.
Tí tá a bá wò dáadáa, ẹ̀yin ìkálẹ̀, kí ni ìgbàgbọ́ kúnkún tẹ ní lórí Jésù?
Jésù kì í sọ máa wà.
Wọ́n ní òrìṣà tó jẹ́ wípé tí wọ́n bá ṣe èké, òrìṣà yẹn máa ń pa wọ́n. Òrìṣà yẹn náà ni wọ́n ń pè ní òrìṣà ìmọ̀lẹ̀. Ẹ lọ béèrè wò nílẹ̀ ìkálẹ̀. Torí ìdí èyí lẹ́ẹ̀fì rí mi pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mò ń ṣe, mo sábà máa ń fì sí apá ilẹ̀ ìkálẹ̀. Babaláwo tí ò bá ti ní nǹkan bẹ̀rù nílé tó lè ṣẹ̀rù bá, ó difficult fún mi láti lọ sọ́dọ̀ ẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ babaláwo míì wọ́n á búra tó sì jẹ́ wípé wọ́n ní aképè sínú, irọ́ ni wọ́n ń pa. Ìwọ tí a bá dẹ̀ ti ṣe oògùn fún, torí pé oògùn ò tí ì ṣiṣẹ́, má sọ pé ò ṣoògùn mọ́ o. Sórí oògùn tí ò ṣiṣẹ́ lára rẹ, ó sì ń padà bọ̀ wá ṣiṣẹ́. Ìgbà míì àmọ́ wà, wọ́n á ṣiṣẹ́ fún ẹ láàrin ọdún kan, gbà míì iṣẹ́ lè má dáhùn lára rẹ. Láàrin oṣù 3 iṣẹ́ lè má dáhùn. Láàrin oṣù 6, èmi gan láàrin ọdún 2 iṣẹ́ lè má dáhùn. Torí ìdí èyí mo ṣe ń ṣàlàyé wípé ó ṣe oògùn kò ṣiṣẹ́, ìyẹn ò míì wípé oògùn yìí ò ní padà ṣiṣẹ́ lára rẹ. Gbogbo ara ẹ̀dá kọ̀ọ̀kan ló ní ẹ̀jẹ̀ tó bá lára mu. Ẹ̀jẹ̀ ara ẹnì kọ̀ọ̀kan, gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan ló ní ẹ̀jẹ̀ tó bá lára mu. Ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan, ẹ̀jẹ̀ ní ṣiṣẹ́ nínú àgọ́ ara tó sì ń bá oògùn ṣiṣẹ́ pọ̀. Torí ìdí èyí ni wípé má sọ pé ò ṣe oògùn mọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ ti wà níkànnì Yorùbá Dùn Online TV, tẹ́ ń wò wípé ẹ rí nǹkan kan tààrà nínú àwọn babaláwo tí mò ń gbé wá sórí ètò, ẹ má rò bẹ́ẹ̀ o. Oògùn yóò ṣe padà ṣiṣẹ́ lára yín. Mo fi Ọlọ́run bá tọ́lẹ̀ mi búra, tó bá ti lò ó bí wọ́n bá ṣe ní kó o lò ó, ṣùgbọ́n tó o bá lò ó, tó o bá lò ó bí wọ́n bá ṣe ní kó o lò ó, ó ṣeé ṣe kó má padà ṣiṣẹ́. Àìmọye oògùn míì tó yẹ pé mi gan máa ṣe sínú ara mi, tó yẹ pé màá ti ṣe tipẹ́tipẹ́, after 2 years, after 1.5 years ní ó ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ lára mi. A máa rí bẹ́ẹ̀ dáadáa. Ẹlòmíì sì wà, ara ní oògùn lílò. Ẹlòmíì wà kò ní ju bí oṣù kan, láàrin ọjọ́ 8, láàrin èdè gan, ẹni yóò ti máa rí àpẹẹrẹ rẹ̀. Irú oògùn bẹ́ẹ̀ ní àpẹẹrẹ ní àgọ́ ara rẹ̀. Torí ìdí èyí, má sọ pé ó ṣe oògùn mọ́ o. Ẹ wò ó, oògùn ṣíṣe, máa ṣe, máa ṣe, máa ṣoògùn.
Torí oògùn ṣíṣe a máa gba àyàn àti ètùtù, especially ètùtù, a máa gbani lọ́wọ́ ewu, a máa gbani. Ṣé rí tí a bá ti ṣe ètùtù, wọ́n máa ń sọ kinní kan pé ẹ̀jẹ̀ balẹ̀ gbogbo ibi pátápátá tó yẹ kó sọ, tó yẹ kó ṣe sínú àgọ́ ara rẹ̀, gbogbo ẹ̀ ti dire, ẹ̀jẹ̀ balẹ̀, ibi dire. Torí ìdí èyí, ètùtù dára, gbìyànjú. Bóyá àwọn náà sì fẹ́ join mi láti lè máa ṣe ètùtù lóṣooṣù pé Kọ́lá Aláwọdé, gbogbo oògùn, gbogbo nǹkan tó bá rí lórí ètò mi, dákun má sọ pé ò ní wò mọ́ o. Oògùn tí wọ́n ṣe fún ẹ, oògùn yẹn máa padà ṣiṣẹ́ o. Irọ́ ni, ó lè má tètè bá ẹ̀jẹ̀ ara rẹ mu ni, ó ń padà bọ̀ wá ṣiṣẹ́. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kòrò máwọn.
Ọ̀sẹ̀ túrọ̀ tètè àwọn mẹ̀sìkọ̀ lọ́mọ bẹ́gùn jábọ́ bá kàlàmàgbò sòrò ìwọ́gbìn lájìlá ogún ogún èdò ọgbọ̀n ogún àtọ̀dọ̀ òdòmọ kọlọ̀bọ̀ mọ́tẹ́ra owó gbàṣẹ́. Ọ̀sẹ̀ túrọ̀ dùn níre kọlọ̀bọ̀ mọ́tẹ́ra owó gbàṣẹ́ kọlọ̀bọ̀ àlùwò èròde káàbọ̀ òkọ́ mọ́ lálùwò àlùwò èròde káàbọ̀ kọ́ mọ́ lálùwò.
Tí mọ̀lẹ̀ yẹn bá wá pa, tí Olúwẹ̀rí bá wá pa ẹni yẹn, ẹ wá gbé lọ́nà gbó.
Inú igbó.
Sáwọn ẹran ẹbí rẹ̀ ó sì gbà.
Àwọn ẹbí gan ló máa wá bẹ̀ wá níbi pé ọ̀rọ̀ rántí wà ń lẹ̀ wá láti wà nílé wọn.
Kí ló dé?
Wọn ò ní súnlẹ̀ yẹn mọ́.
Kí ló dé tí wọ́n fi ní sùn?
Olúwẹ̀rí á pa gbogbo wọn.
Agídí máa lajà, agídí máa lajà, agídí máa lajà, àwo Ilé Ifẹ̀ o, àwo nígbàwo nígbọ̀wọ́, àfà ìgbàwo nígbọ̀wọ́ o, àwo àtẹ, àwo àyà, káwo má bà tẹ́, káwo má bà yá, káwo má bà tẹ́ o, káwo má bà yá. Ẹ lọ pé èjì ó gbé àwo Ilé Ifẹ̀ o, àwo àwo ní í ṣe àwo àwo. Ọ̀yẹ̀kú méjì àwo Ilé Ifẹ̀ ni o. Àwo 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 ní í ṣe àwo àwo. Ìwòrì méjì o, àwo Ilé Ifẹ̀ ni o. Àwo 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 ní í ṣe àwo àwo.
Olúwẹ̀rí á pa wọn. Kò sẹ́ni ilé tí òkú yẹn bá wà, kò sẹ́ni tó gbúdọ̀ sùn sílé yẹn.
Tó bá sùn síbẹ̀ nǹkan.
Wọ́n á ní problem.
Wàhálà wà ní
Olúwẹ̀rí á dán wọn ní pé ẹ rọ́wọ́ mi níbi ní kẹ́yìn tó wá sùn síbí, ẹ ríṣẹ́ mi ni.
ilé yẹn láà máa gbóná.
So wọ́n gbọ́dọ̀ ti gbogbo ilẹ̀kùn ilé yẹn pa. Wọ́n lọ sùn sí ibòmíì. Tó bá di ọjọ́ kejì, wọ́n wá bá àwọn aláwòrò. Nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí báyìí, ẹ wá bá wa wò ó. Àwa fún wọn ní list. Tó bá ti cooperate, à lọ bẹ̀, à ṣe orò tí a kì í ṣe hàn sí ìta gbangba. A ní àwọn, ó ní àwọn orò kan tá a máa ń ṣe bẹ̀. Tá a bá ti ṣe orò yẹn tán, à gbé òkú, à gbé lọ sínú igbó. A padà wá ọtún.
Ẹ farabalẹ̀.
Yóò ṣàṣàròrò ṣàṣàròrò ló lè bá wo de bùgbé, ṣàṣàròrò gbélé dídán ló lè bá wo de bùgbé.
Ṣàṣàròrò lọ́rọ̀ ló lè bá wò dé bùwé o. Ṣàṣàròrò, ṣàṣàròrò ló lè bá wo dé bùgbé o. Ṣàṣàròrò ó lè bá wo dé bùgbé. Ṣàṣàròrò ló lè bá wo dé bùgbé o. Ṣàṣàròrò. Ìtumọ̀ orin tí wọ́n kọ yẹn ni pé ṣàṣà ènìyàn ló lè bá wa débi tí a fẹ́ gbé òkú yẹn lọ.
Irú àwọn wo ni ó tẹ̀lé yín lọ?
Àwọn àwòrán nìkan ló lè débẹ̀.
Ọmọ olóòkú ò lè lọ.
Níbo wọn ò bí bàbá ẹ̀ dá.
Ẹ dúró.
Òkú ti dòkú ìmọ̀lẹ̀, kì í ṣòkú wọn mọ́, ó ti di òkú tiwa.
Ẹni tí mọ̀lẹ̀ bá pa nílẹ̀ kálẹ̀, òkú dídí òkú ti yín.
Òkú wa ni àwa la lòkú ẹ̀. Nígbà tí a bá ti fún wọn ní list nǹkan tá a bá fẹ́ gbà lọ́wọ́ tó bá ti fún wa, wọ́n ti submit òkú fún wa, ó di tiwa. Àwa la máa bá ṣe máa ṣe.
Tábà láwọn sọ̀mìtì nǹkan,
Ẹ̀ kó fún àwọn ọmọ ṣe ikú pípípí ni ojoojúmọ́, ikú wàhálà dé.
ṣó ti ṣẹlẹ̀ rí dáadáa?
Ó ti ṣẹlẹ̀. Ìyẹn ni pé ẹni tó bá lè argue lórí ọ̀rọ̀ yẹn, ẹni tí ò use mọ́ ìkálẹ̀, tí ò kì í ṣe ọmọ ìkálẹ̀, But within our jurisdiction here, àti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn gan ló máa bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ wá ràn wá lọ́wọ́, wàhálà. So kì í ṣàwa la máa lọ pè wọ́n. It's not by force. Àwa máa wà ń lé wa, wọ́n máa wá ní. Wọ́n lè wá gan ká sọ fún wọn pé àráyè. Wọ́n máa bẹ̀ ní ẹ jọ̀ọ́, ẹ wá ràn wá lọ́wọ́, wàhálà. So ó yàtọ̀ sí pé a fẹ́ lọ lọ́ọ̀bì iṣẹ́.
Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀ yẹn, now gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ babaláwo, tẹ́ jẹ́ àwòrò, ẹ pèrà yín jọ.
Àwa pèrà wa jọ.
Now tọmọ ìyá yẹn bá jẹ́ pásítọ̀, nǹkan tó yarí.
Ẹ kó gbòkú ìyá àbí bàbá ẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì.
Ó ní no, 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 mi ò fẹ́.
Ẹ kó gbé lọ sí ṣọ́ọ̀ṣì. Tó bá jẹ́ pásítọ̀, kò sí bó ṣe lè gbóná títí tí nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé kò ní yọjú. Á finú hàn àwọn kan pé ẹ jẹ́ kí àwọn àwòrán máa ṣiṣẹ́ wọn, but mi ò ní wá bẹ̀ o. Ó lè sponsor iṣẹ́ yẹn ní ìsàlẹ̀. Tó bá jẹ́ ọmọ ìkálẹ̀, ó mọ̀ pé tí òun ò bá ṣe, repercussion ẹ̀ wà. Mo tún fẹ́ ṣàlàyé kan fún yín. Ẹni tí màlẹ̀ bá pa, anybody tó bá ba jẹ́wọ́, bẹ́ẹ̀ nìyẹn wà ní ìlú òyìnbó, á send owó yẹn wá. Tí yóò bá mú owó yẹn wá, wàhálà dé bá ilé yẹn. Pé ìmọ̀lẹ̀ pa ẹnìkan báyìí, ẹ̀jẹ̀ bá jẹ́ owó ẹ̀ wá san owó yẹn ìgbà tó wà láyé, ìmọ̀lẹ̀ tún pátán ẹ̀ tún wá san owó yẹn ìgbà tó bá fẹ́ wá san double double pẹ̀lú ewúrẹ́ tó tó double, ó lè jẹ́ ìdùbúlẹ̀ àìsàn gan láwà ìgbà tó bá máa san kí nìyẹn. So lọ́dọ̀ tí wàá ń bí béèyàn kan bá ti kú, tó bá jẹ́ ìmọ̀lẹ̀ ló pa, ó ní ètò, ní ààyè ọjọ́ kan tó jẹ́ pé àwọn tó bá bá ènìyàn jẹ́wọ́, àmọ́ gbàlejò wọn. Wọ́n á mú owó yẹn wá, wọ́n á ní ọtí, wọ́n á ní obì, wọ́n á fi mú pé bàbá mo bá jẹ́ owó báyìí o, owó yẹn nìyí o, á mú ọtí àtobì síbà tún ṣàdúrà fún un. Mo ṣe rí nìyẹn.
Owó tó bá kó lẹ̀ yẹn, ta ló ní?
Tí malẹ̀.
Ẹ tó bá jẹ́ 1 million kọ́?
Tí malẹ̀.
Ẹ kó wá sí ọ̀dọ̀ mọ́lẹ̀.
Kí malẹ̀. Tá a bá pe owó kan ní owó malẹ̀, ó ní ìtumọ̀. Tá a bá ní owó kan wà pé owó yìí owó olúwẹ̀rí ni o, a lè fi ra ẹran. Tá a bá ṣe sáfìsì ẹ̀, every week la máa ṣe sáfìsì fún. A lè máa fi owó yẹn ra ọtí, a lè máa fi ra obì, a lè máa fi ra ẹran ká máa pa fún malẹ̀ yẹn. À náwó bọ̀, kì í ṣe pé ká pín láàrin ara wa ká lọ máa ná owó yẹn. Nǹkan tá a bá fi rà, a fi tún, a lè fi kọ́lé fólúwẹ̀rí. A lè kọ́ ilé pé ibi tó lúwẹ̀rí wà yìí o, kò ṣe dáadáa o, ẹ jẹ́ á fi owó yìí ká fi plaster ibi yìí, ká fi táìsì ẹ̀, ká fi tún gbogbo ibi ṣe. A lè na sí ilé olúwẹ̀rí là ń tún ṣe owó yẹn wọn bọ̀ pé wàá lọ fi ṣe ilé àbí wàá lọ ná àjẹpọ̀ níta dán.
Yóò tún mú babaláwo yẹn.
A ní problem.
Now ìbéèrè mi wá rèé, tí wọ́n bá ti wá gbé ẹni tí mọ̀lẹ̀ pa lọ sínú igbó, ṣé àwọn ọmọ rẹ̀ lẹ́tọ̀ọ́ láti sòkú ẹ̀ kán sì náwó?
Wọ́n lè ṣe.
Wọ́n lè polówó.
Nígbà tí a bá ti ṣe ètò, àpè ní ètò, tá a bá ti ṣe ètò, tá a ti sẹ́ẹ̀tù malẹ̀ àti gbòkó fún malẹ̀. Àwọn míì gan tó máa ń ṣe kíní kan olóòtú, wọ́n wá sí empty casket, empty, torí a ṣe kíní yẹn secret, wọn ò ní fẹ́ jẹ́ kí èèyàn mọ̀. Ẹ̀rí wọ́n lè ra casket 1 million. Ṣe fẹ́ lọ sí pé ẹ fẹ́ wo òkú ni? Níbo? Casket nìkan ló máa wà níta. Wọ́n ti gbé òkú gba ẹ̀yìn lé lọ.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ máa ṣẹlẹ̀. Òkú ti lọ jìnnà, empty casket ló máa wà, ọ̀nà máa ṣe, wọ́n máa ṣe party níta, wọ́n ti gbẹ̀yìn lé gbòkú lọ sí gbòò. Ẹ wọ́n máa rí bẹ́ẹ̀ láti fi bo àṣírí àwọn ọmọ, torí ó lè ní àwọn ọmọ, àwọn ọmọ ọlọ́lá, àwọn ọmọ olókìkí. Ẹ ó lè ní so that kò ní fa embarrassment fún wọn. Àwa ṣèrànlọ́wọ́ yẹn fún wọn.
Ẹ ṣèrànlọ́wọ́ yẹn fún wọn.
But wọ́n máa ní obì tó gbó.
Àtowó nínú.
Obì là ń pè lówó níbí.
Yóò ní nínú fún ẹ̀yin àwòrò.
Owó lobì. Owó lobì, obì lówó.
A jẹ́ pé ẹ̀yin lẹ máa kọ ara yá ọmọ o, bí bàmọ́ bá kú o, ẹ̀yà pò olúmọlẹ̀, ara yá ọmọ rẹ̀.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Wípé ara ọ̀yà ọmọ.
Ara yá àwọn ọmọ pé bàbá mi kú, ìyá mi kú, wọn ò lọ pé olúmọlẹ̀, wọn ò lọ pé aláwòrò wá, ara yá wọn wá jó. Bọ̀dẹ̀ ní tó bá jẹ́ pé àṣírí tú pé ìmọ̀lẹ̀ ló pa poro onígbọ̀nbẹ̀, gbogbo everywhere kan silent báyìí ló máa ṣe.
Ṣó máa ń ṣẹlẹ̀ dáadáa?
Ó máa ń ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀ tó ọdún kèlò báyìí?
Ọdún àná ó ti ṣẹlẹ̀ kó tó bí wa sáyé, ó jẹ́ ṣẹlẹ̀ báyìí.
Ó sì ó ti tó, ok, wọ́n ti pè yín pé mọ́lẹ̀ ti pa àyàn sí báyìí nígbà tẹ́ ti
Òkú tí mo ti gbé sínú ìgbẹ́ ti pọ̀, mo ti lose count, mi ò mọ count mọ́.
Bó lẹ ṣe máa ń ṣe? Ẹ kàn lọ jù náà gbẹ.
Ó lóró tá a máa ṣe lọ́hùn, but we are not going to expose that on social media.
Ẹ mọ́ expose ẹ. A jẹ́ pé òkú yẹn kì í ṣe pẹ́ gbé sínú pósí.
Ooo, aláàgbé sínú pósí.
Bó lẹ́ wàá gbé sí?
Agbọ́lẹ̀ díẹ̀ ni àjẹ́ gbèsè akólẹ̀ sí.
Á jẹrà, á bàjẹ́ àwọn ẹran. Inú igbó ni, kì í ṣe àárín ìlú.
Ó ti nínú igbó tí máa ń lọ.
Inú igbó malẹ̀ la máa gbé wọn lọ. Tó bá fẹ́ gbọ́ òkú ìwò òkú yẹn lè má ju 2 feet, 1 feet lọ. Òkú míì tó ń sin tó jẹ́ pé tẹ̀yìn bá kọjá, bàbá wọn lọ fẹ́ nǹkan níbẹ̀, wọ́n máa wo ẹsẹ̀ níta.
Òkú yẹ̀yẹ́.
Òkú yẹ̀yẹ́ ni. Ẹ tún fẹ́ ṣe wàhálà gbé pósí lọ sínú igbó ni, àkín gbé pósí lọ síbẹ̀.
Ok, irú ẹ̀yin àwòrò báyìí, irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, kí ni ewu rẹ̀ gan fẹ́yìn?
Number one ni pé mi ò lè kú lónìí kọ́ mà bọ́ malẹ̀ fún mi.
Kí ló dé?
Mo ti jẹ, mo ti mu níbí yìí. Àwa gan ta bá kú báyìí, wọ́n kàn máa manage sí wá sílé ni.
Kí ló dé?
Inú igbó nílé aláwòrò.
Ẹ dúró.
Ẹni tó bá malẹ̀ jẹ, tó bá malẹ̀ mu, tó gbòkú wọnú igbó, wọ́n manage sí wá sínú ilé ni pé àkòlóṣòkò làjẹ́ bọ̀tẹ̀ ẹrun malẹ̀ ni, bọ̀tì wọ́n kọ́kọ́ fún àwọn olúwẹ̀rí ní ó lè ní ẹran méjì mẹ́ta lòún fẹ́ gbà, ó jẹ̀ lè jẹ́ ẹyọ kan. Wọ́n bẹ̀ olúwẹ̀rí kí ló máa gbà tí wàá fi release òkú yìí ká sí kò lẹ́sẹ̀ ọbọ̀ gbídàpá. Kò sí bí màá ṣe lọ lónìí yìí tí wọn ò ní bọ́ malẹ̀ fún mi.
Tán bá bọ̀ ńkọ́?
Tí wọn ò bá bá àwọn tó bá sinmi ní problem. That is why awo téèyàn bá fẹ́ ṣe, wàá jẹ́ kọ́mọ ẹ mọ̀ nípa ẹ̀, wàá jẹ́ kí ìyàwó ẹ mọ̀ nípa ẹ̀, àwọn ẹbí á mọ̀ nípa ẹ̀, in case of incasity, in case of tomorrow. Tí bàbá tálàgòrò bá kú, ẹran kan ti dúró tó bá fi bọ́ malẹ̀ fún kó tún lè sí òkú yẹn. Ẹ bọ́ ìjà wo jẹ́ ní woro, ẹ̀rín wà ní woro, jẹ́ wo jẹ́ ní woro.
Aláwòrò náà lè wọ́n lè gbé lọ́nú igbó.
Ah, tó bá commit.
Ẹ̀yin babaláwo náà lè lọ́nú igbó.
At any time, at any time.
A jẹ́ pé kinní kò sẹ́ni tí ò lè mú. Ọba sọ pé Ọba sọ pé pásítọ̀ ni.
Kò sí. Kò sí, ìyẹn ló yá jù.
Àfa nǹkan.
Pátápátá ni.
Now, ẹ sọ̀rọ̀ kan lọ́jọ́ kan pé tẹ́ bá mú owó ojú ẹ̀ láì tọrọ, kí ni ó ṣẹlẹ̀ sí?
Ah, kí ni mo fẹ́ fowó ojú ẹ̀ sí? Mo ti múrí tí mo jìyà lé.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Ìgbà tí mo mú owó yẹn, wọ́n wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Màá ní kọ́kàn mú owó kan fi nu ara wọn, kán fi sójú olúwẹ̀rí. Ọ̀gbọ̀gbá wọn 1,000 náà lò. Wọ́n ṣe lọ tán. Mo ra aṣọ nǹkan mi, wọ́n ná, but kò ju bíi 3 days mi ò lè sùn lóru mọ́. Mo wá sick, but àwọn awọ ẹgbẹ́ mi náà ló tún lọ béèrè nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n wá gẹ̀tì pé olúwẹ̀ ló bá mi jà, kí ni mo ṣe fún olúwẹ̀? Mo ní mo mọ́wó ń bẹ̀. Kí ló máa gbà? Agbowó ẹ̀ padà, àgbà interest, àgbà ẹran. Àjẹsára mi jẹ̀ ya. So a kì í mú, tó bá mú owó ẹ̀ níbí yìí, tó bá ná, ó ná fún ni. A lè fi ra ọtí ká fi bọ́ kí n mu nínú ẹ̀. Bọ̀ kì í ṣe pé kí n mu kí n lọ fi jẹun níta àbí kí n lọ fi ra káàdì sí fóònù mi. But a lè fi ra ọtí, a lè fi ra obì ká fi bọ́, kí n jẹ ní obì ẹ̀, kí n mu lọ́tí ẹ̀. Ẹ̀ kò ní bá mi jà torí àjọ jẹ́ ni, àjọ gbádùn ẹ̀ ni. But pé o mú owó ẹ̀ lọ enjoy life ẹ̀ níta. Ah, ya, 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 ya.
Tí tá a bá wò dáadáa, ẹ̀yin ìkálẹ̀, kí ni ìgbàgbọ́ kúnkún tẹ ní lórí Jésù?
Jésù kì í sọ ọmọ wa. Ta ló mọ Jésù?
Ọmọ bo ni? Kì í sọmọ yín.
Àwọn ọmọ bóyá Israel náà pé bóyá Jerusalem ni. Jésù kì í sọ ọmọ wa, àmọ́ Jésù níbí ẹ̀sìn àjòjì ni, ẹ̀sìn àbáláyé ni ẹ̀sìn ti wa. Jésù tó wá, wọn ló Jésù òde Nàìjíríà, wọn ní bóyá ọmọ Jerusalem, bóyá ọmọ Bethlehem, bóyá ọmọ Israel, kò kàn mí. Àwọn kan lè sọ wọn ní sí ọmọ àǹtí Maria, ṣèbí ààrẹ ẹni tó mọ ìyá ẹ̀ tó mọ bàbá ẹ̀. Ọmọ ìlú kan ni, ohun Ọlọ́run tó rán lọ sí ìlú yẹn ni, kì í sọ̀dọ̀ wa níbí ló rán wá. But àwọn òyìnbó ló kàn mú ẹ̀sìn yẹn wá síbí, adopt religions yẹn ni, religion yẹn ni. So àwọn òyìnbó àwọn ló mú wá síbí. Àwọn Muslim, they are not from Nigeria, Arab ni wọ́n, adopt system yẹn síbí ni. But tí wa là ń pè ní àbáláyé, ẹ̀sìn àwọn bàbá wa ni, òun ni number one. Àbáláyé la bá, mùsùlùmí tẹ̀lé, ọ̀sán gangan nígbàgbọ́ dé. So bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀hún ya bí fa o, ya máa bí màlẹ́ o, ọ̀hún gángan ní gbàgbọ́ máa wọlé dé o, ọyẹ́ la bí màlẹ́.
Ayé la bí fá, ayé la bí màlẹ́, ọ̀gángan ìgbàgbọ́ wọlé o, ayé la bí màlẹ́.
Ọba Awóyẹmí one.
Mo jẹ́ níjẹ́ awo.
Ayé la bá fá.
Tínú bá bí mi tí n bá ní kólúwẹ̀rí pa ènìyàn ní èdè apá.
Bí ti bò.
With authority, à ń pe kíní kan ní àṣẹ. Mọ̀wé dára àṣẹ dára tẹran awo làṣẹ.
Mo fọ́ kọlọ̀bọ̀ àṣẹ òkọrin àwọn láṣẹ. Mọ̀wé dẹ́rẹ́ àṣẹ dẹ́rẹ́ dẹ́rẹ́ wò láṣẹ. Mo fọ́ kọlọ̀bọ̀ àṣẹ o dẹ́rẹ́ wò láṣẹ. Àṣẹ o ajíhà lóògùn.
Ẹrù awo
Wọ́n ní ẹnu àwọ àbá ẹnu àwọ àṣẹ tí inú bá bí mi tí n bá ní téèyàn bá kọjá bọ́ǹdì rẹ̀ tí n bá ní kí Olúwẹ̀rí dìgbòlú pé mo fún Olúwẹ̀rí 24 hours.
Tó ti ṣẹlẹ̀ rí.
Ooo.
Ọba Awóyẹmí.
Ha.
Umalẹ̀ Ọlá.
Olúwẹ̀rí á pẹ́.
Bíi ti bò ó.
Tẹ̀sẹ̀ bá kún tí mo bá jẹ̀ rí àwọn evidences pé ah, ẹnì yìí ń múra, ó ń lépa láti gba ẹ̀mí lágbájá, tá bá jẹ̀ rí ẹ̀rí, ah, ẹni yára lògùn gbé o. Olúwẹ̀rí, ẹni rokú sí mi yìí, kílẹ̀ òní tó sún, mo fẹ́ kán kéde ikú ẹ̀.
Ṣé ọmọ bíbí Ilé Ifẹ̀ lẹ́yìn náà? Ilé Ifẹ̀ lẹ ti wá?
Ilé Ifẹ̀ ni gbogbo wa ti wá, bí tójúmọ́ ti máa wá láàyè pérégedé.
Ọ̀dà now, inú mi dùn, ọmọ Ifẹ̀ lẹ́yìn náà, Ilé Ifẹ̀ lẹ́yìn náà ti wá.
Ilé Ifẹ̀ láti wá.
Irú ìṣẹ̀ṣe tẹ́ gbé dání, mo rí i pé ó mú kẹ́yìn ilẹ̀ kálẹ̀ kẹ́ strong. Awo iṣẹ́ Ifá, awo ọ̀tọ̀ nìyẹn.
Ọ̀tọ̀.
Mi òun ló dáa jù ìṣọ́bùkọ̀ dáa o. Eléyìí mo rí i pé ó fẹ́ẹ̀ mọ̀ sílé kan tẹ́ẹ̀dẹ̀ nílẹ̀ kálẹ̀ tẹ́ẹ̀ ní bá Olúwẹ̀rí. Kí ló dé?
Ó kún bí ni ẹ mọ̀ àṣà wọn ní Ifẹ̀, ní Ìjẹ̀bú ọ̀tọ̀ọ̀tọ̀. Lọ́dọ̀ tiwa níbí, ohun tí àwa ní ìgbàgbọ́ lé lórí jù òun ni Olúwẹ̀rí. Kò sí ẹbí ní ìlú wa yìí tí ò ní Olúwẹ̀rí tiẹ̀. Bó ṣe wà yìí, ó ní ojú odò.
Bíi ti bò.
Ó ní ìyẹn wà ní ọ̀nà oko. Ìgbà gbogbo la lè máa lọ sínú odò. Òun nìyí. Bí èèyàn bá kọjá yàrá ẹ̀ lọ́dọ̀ Olúwẹ̀rí, Olúwẹ̀rí apá o.
Ìbáàjẹ́ pásítọ̀.
Àní kò mọ anybody. Ajá dúdú ni, kò mọ anybody. Tó bá ti lè kọjá yàrá ẹ, ohun tó hate jù ní cheating, àti pé ó fẹ́ ba tèèyàn jẹun sára àti gba ẹ̀mí èèyàn. Ah, cha cha cha.
Ẹ bá wa bẹ Olúwẹ̀rí kó má pa iná tá a tàn yìí mọ́.
Ó ti pa bátìrì tó mélòó báyìí?
Mo ti pa mẹ́ta, mo ti pa bátìrì wa mẹ́ta báyìí. Ẹ bá wa bẹ̀ kó má pa iná.
Ìdí ni wípé ìbẹ̀rẹ̀ iṣẹ́ wa, àwa jùbà lọ́dọ̀ ẹ̀ pé a fẹ́ ṣe nǹkan báyìí báyìí, àpẹẹrẹ ló ń fi hàn wá.
Torí bátìrì yẹn ọkàn dídí ń pa ni. Tá a bá wà wò, àwọn kan ní kò ṣiṣẹ́ ṣe. Kí leléyìí?
Ìṣẹ̀ṣe ni, ìṣẹ̀ṣe ló dáa jù. Ẹ jẹ́ á ṣèṣẹ̀ṣe, ẹ jẹ́ á súnmọ́ ìṣẹ̀ṣe. Ẹ̀yin èèyàn wa, ìṣẹ̀ṣe ni ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó ní iyì, ẹ̀sìn tó ní ọlá, tó ní ẹ̀yẹ, tó ní ìkẹ́ nínú ni ìṣẹ̀ṣe. Ẹ̀sìn ọ̀sán gangan tó wà yẹ, ẹ jẹ́ á sá fún ẹ̀sìn alákatakítí, ẹ̀sìn alákatakítí tí a gbọ́dọ̀ pé orúkọ míì má ju orúkọ tiwọn nìkan. Bí èèyàn bá pè wọ́n pa sẹ́yìn ẹ̀sìn. Ẹ̀sìn kéèyàn wà ní 50 something years kó lọ fẹ́ ọmọ 6 years, kó máa bá sùn ní 9 years, ṣé ẹ̀sìn nìyẹn? Ṣé ẹ̀sìn nìyẹn? Ah, ẹ̀sìn wa ní ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn òótọ́. Músẹ̀tì ẹ lọ sí ṣọ́ọ̀ṣì, kó gbàgbé síbẹ̀, kó lọlé, kó padà wá. Ṣé wàá sì bá ṣọ́ọ̀ṣì yẹn?
Tó bá jẹ́ ọ̀dọ̀ ní.
Tó bá jẹ́ mọ́sálásí, gbàgbé sẹ̀tì ẹ síbẹ̀ àbí báàgì owó ẹ, kó lọlé. Ẹ báàgì mẹ́wàá ní mọ́sálásí, padà wá, ò bá mọ́ bọ̀tì gbàgbé síbí, síbí ẹ gbàgbé fòní síbí, ẹ padà wá bá nǹkan yín ni. Kò sí nǹkan tó lè fi sí ibí yìí, wọn ò ní mú o, wọn ò ní mú o, kò ní sọnù o. Nǹkan tó bá wà nínú ìwo èèrà kò kí ń sọnù o. Tó àwọn èèyàn níbẹ̀rù Olúwẹ̀rí ẹ̀, wọn ò ní mú, wọn ò ní débẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà nílùú òyìnbó tẹ́rù máa ń bà torí pé wọ́n ti gbá wọn. Ẹ bá ń ṣàlàyé fún wọn wípé nílẹ̀ ìkálẹ̀ o, kò sí nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀.
Ìyẹn ò lè kúrò láyè, ìyẹn ò lè kúrò láyé, torí kí ni? A rí olóòótọ́ nínú oníṣẹ̀ṣe, a rí oníjìbìtì. Bẹ́ẹ̀ náà ló wà ní Muslim, bẹ́ẹ̀ ló wà ní Christian. Kò sí bí ojú sàmà ṣe lè funfun títí títí, a máa dúdú kékeré kan nínú ẹ̀. But àwa wá ń bẹ àwọn ọ̀tàléròmọlẹ̀ pé àwọn èpò tó wà nínú àlìkámà wa, kíákíá kó bá wa mú wọn kúrò, ká lè pe ẹ̀sìn wa ní ẹ̀sìn mímọ́ pátápátá. Ṣèbí ààrẹ ni tó ń fi orúkọ Ifá lu jìbìtì, wọ́n máa pọ́n láṣọ bí ìta parọ́ ni.
So àwọn tó ń gbà yẹn, ẹ wá ná ilẹ̀ kálẹ̀ níbí, ẹ wá ná, ẹ wá sábà Olúwẹ̀rí ó pọ̀ níbí, kì í ṣẹ̀dọ̀ mi nìkan lolúwẹ̀rí wà.
Wà nílẹ̀ kálẹ̀.
Olúwẹ̀rí nílẹ̀ kálẹ̀, ibi tẹ́ bá mọ̀ pé wọ́n ti bọ̀, ẹ wá sábà, ẹ ní free mind, free conscience, ẹ wá bá Olúwẹ̀rí nǹkan báyìí. Ẹ máa lọ ṣọ́ọ̀ṣì mọ́, kò sí nǹkan kan bẹ̀. Ẹ máa lọ mọ́sálásí mọ́, àwọn àfáà Aláàjì gbogbo wọ́n ti padà wá máa tẹ fábà. Ẹ fi ṣọ́ọ̀ṣì sílẹ̀. Ṣọ́ọ̀ṣì is just a place of gathering. Ká kóra wa jọ, ká ní fóònù, ká jó, ká ó tán, kó gbowó wa. Kò sí nǹkan kan bẹ̀, kò sí nǹkan kan bẹ̀. Tabajẹ̀rẹ́ ẹni tó sọ pé nǹkan kan wà, kó wá sóò mi, kí n gbé kí n fún níṣẹ́ kó ṣe, kóun náà fún mi níṣẹ́, ká wá wò ó, ká dájọ́ bójú ọjọ́ mẹ́ta mẹ́ta fúnra wa. All these people are just deceiving us. Àwọn èèyàn wa, ẹ gbọ́n, ó yẹ kẹ́ ti gbọ́n. Ẹ padà sínú ìṣẹ̀ṣe. Inú ìṣẹ̀ṣe náà bí gbogbo yín sí. Ìwọ ni àfáà, ìwọ ni Christian, inú ìṣẹ̀ṣe lẹ ti jáde. Most of àwọn pásítọ̀ wa, àgbọ̀ Ògúnlànà, Pásítọ̀ Ògúntìmẹ̀yìn, Pásítọ̀ Ògúnlànà, pásítọ̀, bó ṣe rí nìyẹn.
Ṣé gbogbo èèyàn ló lè gbàfá?
Pátápátá. Tá bá ti bí ẹ nínú obìnrin, tó bá ti jẹ́ ọmọ ènìyàn ni ó lè gbafá. Tó Ifá ò kí ń ṣe ìmàlẹ̀, Ifá ọ̀nà ni, àfinimọ̀nà, ọ̀nà òtítọ́, nǹkan tí ìpín ẹ̀ yàn, nǹkan tí tó yẹ kó ṣe, nǹkan tí ò yẹ kó ṣe, á fi hàn ẹ́, á jẹ́ dúró tì ẹ́, ó tán.
Ṣé ẹ ti kófá fún pásítọ̀ rí?
Ó yà pa.
Pásítọ̀ tó wá ń gbàfá.
Pásítọ̀ gbafá, ó fi báàkì iṣẹ́ ẹ̀, á jẹ́ káàdúrà tètè máa gbà.
Kìyẹn lè fi bá ó fi fáyẹ báàkì iṣẹ́ ẹ̀.
Á fi báàkì ẹ̀. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń ṣe promoter, ẹ lè gba fáìfi báàkì iṣẹ́ yín. Ẹ kò sẹ́ni tí ò lè gba fá.
Á fi báàkì iṣẹ́ rẹ̀.
Ẹ á fi báàkì ẹ̀ kó lè máa ṣe déédéé.
Iṣẹ́ Ifá nìyẹn. Ìyẹn ò ní kó lówó lọ́wọ́.
Tó bá pèpin owó, kì í ṣe gbogbo ẹni tó gbafá ló lówó, but wàá ní àlàáfíà.
Bíi ti bó tẹ́fí ní wọn.
Kì í ṣe gbogbo èèyàn tó gbafá ló lówó. Tí gbogbo wa bá lówó tán láàyè yìí, ayé àbàjẹ́. Àwọn kan ti dá wọn pé wọ́n lówó, àwọn kan ti dá wọn pé wọn ò ní ní. But ẹni tó gbafá tí ò lówó yẹn á ní ìfọkànbalẹ̀. Ó lè jẹ́ torí ẹ̀mí gígùn ló ṣe torí ẹ̀ tẹfá, ẹ̀mí àjẹgùn. Ẹlòmíì ìyá ọmọ ló jẹ́ tó fi tẹfá, abímọ. Kì í ṣe gbogbo ẹni tó bá ẹni bá sọ pé torí pé òun lè lówó ló ṣe torí ẹ̀ lọ tẹfá, ó tanra. Tó bá lówó ti pínpín owó yẹn wá ni. Látọ̀run ni ó gbafá kò gbafá lówó yẹn. But ó máa ń jẹ́ kí nǹkan ènìyàn yá. Bóyá ẹni tó yẹ kó lówó ní at the age of 40, ó ti lè bẹ̀rẹ̀ sí ní àti 30. But ó ti pé ìpín pé wàá ní owó ni. Ẹ máa ṣe pé torí mo fẹ́ dolówó, mo fẹ́ dọ́là lọ tẹfá. Mo ṣe bẹ́ẹ̀, Ifá ò kí ń ṣoògùn owó.
Ṣóbìnrin lè gbàfá?
Tọkùnrin tóbìnrin ló ń gbafá. Tọkùnrin tóbìnrin ló ń gbafá.
A jẹ́ wípé obìnrin tó bá fẹ́ gbafá náà, wọ́n á fa orí ẹ̀.
Ìyẹn ní ọ̀dọ̀ àwọn kan lọ́dọ̀ tiwa níbi àkínfà. Bí obìnrin bá fá orí níbi ọkọ ẹ̀ kú ni. Tẹ bá obìnrin tó ń fá orí ẹ̀ lọ́dọ̀ nílẹ̀ kálẹ̀, ó sopó ọkọ lọ́wọ́ ni. Ó ní orò bá ṣe ń ṣe orò fún àwọn obìnrin tó bá tẹfá níbí.
Wọ́n á lè gbàfá, wọ́n á wọ gbódù, wọ́n á wọ gbódù.
Wọ́n á jẹ́ gbafá, wọ́n á wọ gbódò. Bẹ́ẹ̀ ni.
Irú àwọn bẹ́ẹ̀ yẹn, ṣe babaláwo la máa pè wọ́n? Àbí ìyánífá?
Ìyáláwo, ìyáláwo, ìyánífá.
Ìyánífá la máa pè wọ́n.
Òun ni ọkùnrin ní bàbá, obìnrin ní ìyá.
Ẹ kí ifá kan káwọn èèyàn mọ̀ pé babaláwo ni oní sì ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
Ifá wo ni kínkì?
Ẹ kí ifá tó bá wù yín.
Ẹ̀yin ẹni kẹ́ pé fún mi.
Ok, ẹ kí Ògúndábèjì.
Ògúndábèdé olórí olè Adìgára. Ó kólé ọba lára ó jè tó, kó tìjèrò ó jè tó, padà wá kó tọ̀rọ̀gún àga. Ẹni tó bá dá fún Ògúndábèdé, àtúnpè ní ègítán sórí fógbè, òlòlò bá lù, ẹ̀yọ kò mú àforíko. Ògúndábèdé ẹni tó bá bí àbí tó bọ lórí, Ifá ló máa rí ìfà owó, máa rí ìfà ọlá, ó máa rí ìfà ọrọ̀. Bí kéèkéèyàn ṣiṣẹ́ kékeré kó gbowó ńlá ni. Bọ̀ tó ní kó ṣọ́ra, kó má jalè, kó má lu jìbìtì. Ó ní tí ó ṣe òkò ṣe, ó ní àwọn èèyàn sì máa gba, àwọn sì máa lò ní jìbìtì. Nínú Ògúndábèdé. Ògúndábèdé ẹni tó bá bí, ó pe ẹnìyẹn ní ọba, ó pe ẹnìyẹn ní olórí, but ó ní kó wá ṣọ́ra fún àwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn òṣògbé ẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀, ó ní kó ṣọ́ra fún wọn kó má bàa dà. Ẹni tí Ògúndábèdé bá bí, ó ní kì í ṣe gbogbo ọ̀nà tó gbà ń rí owó ni kó máa expose. Nǹkan tó bá pamọ́, nǹkan tó wà nínú òkùnkùn, Wọ́n ní ká lọ sọ á bá àwọn babaláwo kó bá wa tàn mọ́lẹ̀ sí i. Ẹni tá a bá pè ní babaláwo, ó gbọ́dọ̀ gbọ́ Ifá, ó gbọ́dọ̀ gbé Ifá wọgbódù, ó gbọ́dọ̀ mọ ọ̀tún yàtọ̀ sí òsì, ó gbọ́dọ̀ mọ òkùnkùn yàtọ̀ sí ìmọ́lẹ̀, ó gbọ́dọ̀ mọ ohun tí à ń pè ní Ifá àti odù. Bó ṣe jẹ́ nìyẹn.
Tó bá ń pe Olúwẹ̀rí nílẹ̀ Ìkálẹ̀, kí ni wọ́n ń pè lólúwẹ̀rí?
Ẹ ṣé olóòtú. Apart from pé bóyá mo jẹ́ babaláwo, mo tún jẹ́ aláròrò. À ń pe àwọn kan ní aláròrò nílẹ̀ Ìkálẹ̀ níbí, àwọn tó bá ń bọ Olúwẹ̀rí. Yàtọ̀ sí pé à ń dáfá, à ń ṣètùtù fún àwọn ènìyàn. Kì í ṣe gbogbo èèyàn tó ń ṣe irú iṣẹ́ yẹn là ń pè ní aláròrò. Babaláwo wà ní ọ̀nà kan, aláròrò wà ní ọ̀nà kan. Aláròrò túmọ̀ sí pé ẹni tó ń fún àwọn ọ̀tàlérúnmọlẹ̀ lóúnjẹ, gbà fún òrìṣà, gbà fún ọ̀tàlérúnmọlẹ̀, gbà fún Olúwẹ̀rí, wọn là ń pè ní aláròrò. Bó ṣe jẹ́ nìyẹn.
Aláwòrò yẹn, bí mo ṣe wò ó, ó fẹ́ dàbí wípé ẹ jẹ́ kí n pè yín ní priest.
Bẹ́ẹ̀ni.
Kíní kan wá ṣẹlẹ̀ tó yà mí lẹ́nu. Gbogbo àwọn aṣọ tó wà níbí báyìí, Olúwẹ̀rí ti pa wọ́n.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí Olúwẹ̀rí yẹn fi lágbára nílẹ̀ Ìkálẹ̀?
Ẹ ṣé olóòtú. Ní ọ̀dọ̀ wa ń bí, òòṣà tó kọ́mọ̀ jù tí a máa ń bọ nílẹ̀ Ìkálẹ̀ ní Olúwẹ̀rí. More especially ilẹ̀ Ìkálẹ̀, Olúwẹ̀rí la ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ jù, torí pé Olúwẹ̀rí máa ń jà fún èèyàn. Olúwẹ̀rí hate ẹni tó ń ṣèkà. Téèyàn bá lóṣó tàbí oní àjín tó bá fi ṣèkà, Olúwẹ̀rí ò ní bá jà, Olúwẹ̀rí ò ní pa. But ẹni tó ní oṣó tó ní àjín tó fi ń ṣèkà, àbí ẹni tó ní oògùn tí ò da, oògùn burúkú tó fi ń ba tọmọ ọlọ́mọ jẹ́, Olúwẹ̀rí hate ẹ̀ nílẹ̀ Ìkálẹ̀. Èèwọ̀ ní lọ́dọ̀ tiwa níbí, irú ẹni bẹ́ẹ̀ Olúwẹ̀rí á mú apá. Kì í ṣe gbogbo ẹni tí Olúwẹ̀rí bá pa ló ní àjẹ́ o.
Bí ti báwo?
Ẹni ẹlòmíín wà, ìka inú rẹ̀ ó ju ti oṣó lọ, ó ju ti àjẹ́ lọ. Ẹlòmíín ìka ojúkojú ló máa ń ṣe. Ẹlòmíín kéèyàn tún nǹkan ẹ̀ ṣe báyìí kó lọ bẹ̀ kó bàá jẹ́, kó da gbogbo ẹ̀rú. Ìka ni Olúwẹ̀rí máa ń pa àwọn èèyàn bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí a fi ní ìgbẹ́kẹ̀lé níbí. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní àárín ẹbí níbí, tó bá fẹ́ dá ìjà sílẹ̀ láàárín bó jẹ́ ẹbí sí ẹbí àbí ìdílé sí ìdílé níbí, wọ́n ní kó wá lọ bú Olúwẹ̀rí. Tó bá lè gbọ́ pé ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Olúwẹ̀rí, ká lọ bú Olúwẹ̀rí, ìyẹn ni pé ká lọ ṣàlàyé fún Olúwẹ̀rí pé nǹkan tí à ń jàlẹ̀ yìí o, kó Olúwẹ̀rí bá wa mú òótọ́ ẹ̀ síta. Tó bá jẹ́ èmi mo parọ́, tó bá jẹ́ ìwọ ló parọ́. Tí àwọn èèyàn wọn bá ti gbọ́, wọ́n máa ń sá ni, tó pé wọ́n máa pé àṣírí wọn á tú, Olúwẹ̀rí á mú wọn.
Ṣé ó ti ṣẹlẹ̀ rí?
Ó ti ṣẹlẹ̀ dáadáa.
Bí ti báwo?
Ó ti ṣẹlẹ̀ àmọye, èló la lè kà. A ṣẹ̀ṣẹ̀, kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ wá sílẹ̀ yìí, ìbínú bí wa sí, inú ìṣẹ̀ṣe náà ló ń bí wa sí. So ó kọ́ mọ̀ lọ́dọ̀ wa ń bí Olúwẹ̀rí ló máa ń ṣe ìdájọ́. Ó ń ṣe ìdájọ́ láàárín tọkọtaya, ó ń ṣe ìdájọ́ láàárín tẹ̀gbọ́n-tàbúrò, bàbá sí ọmọ, ọmọ sí bàbá, ìyá sí ọmọ, ọmọ sí ìyá, láàárín ẹbí, láàárín ìlú. Olúwẹ̀rí la gbójúlé, òun ló máa ń ṣe ìdájọ́. Bó ṣe jẹ́ ni.
Báwo ni Olúwẹ̀rí ṣe lágbára? Ṣó lágbára ju Ifá lọ?
Olúwẹ̀rí lágbára, Ifá lágbára, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ifá is a way of life, ọ̀nà ayé ni, ọ̀nà ìmọ́lẹ̀. Bóyá nǹkan tí Ògún tẹ́lẹ̀, Ifá gbé dúró. Àti pé reason tá a fi tẹ Ifá, reason tí mo sọ pé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ náà gbà, reason tá a fi tẹ Ifá ni wípé kéèyàn lè máa èèwọ̀ ẹ̀. Nǹkan báyìí ni wàá ṣe o, nǹkan báyìí ni ò gbúdọ̀ ṣe o. Reason tá a fi ń gbé Ifá wọ gbódù nìyẹn. Ẹlòmíì gbafá torí àìrọ́mọbí, ẹlòmíì torí àláyà, ẹlòmíì torí àìrọ́. But Olúwẹ̀rí ìyẹn dúró pé láti kojú àwọn ọ̀tá, láti ti ọ̀tá ṣubú, láti ti ọ̀tá ṣubú. Ifá dúró tí á ṣìnà fún ẹ, but ọ̀tá tún dìde. Bí orí Ifá bá ti ṣìnà fún ẹ, odò lówó, odò lọ́lá. Kì í ṣe gbogbo èèyàn ló tẹfá lólówó. No. Tífá bá ṣe, tífá bá ṣoore fún ẹ, àwọn ọ̀tá fẹ́ láti bà á jẹ́, but Olúwẹ̀rí á wá dìde pé òun ò gbà, kò bà ẹni yìí jẹ́. Bí èèyàn bá fẹ́ gbìyànjú, Olúwẹ̀rí á pa ènìyàn. So Olúwẹ̀rí lágbára tiẹ̀, Ifá náà lágbára tiẹ̀.
Ṣó ti ṣẹlẹ̀ rí?
But Ọ̀rúnmìlà ní bàbá gbogbo wọn. Òun ni ẹlẹ́rìí ìpín, àtórí ẹni tí ò sunwọ̀n sí. Òun ni bàbá gbogbo tàlérúmọlẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n ní Olúwẹ̀rí máa ń pa èèyàn nílẹ̀ Ìkálẹ̀ fẹ́ tó bá ṣèkà.
Ẹ ọmọ ti ṣàlàyé ẹ̀, ó máa ń pa.
Ẹni tó bá pa yẹn, bó o ní ẹ ṣe, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì Wọ́n fẹ́ fi ẹjọ́ ọ̀tá wọn lọ Olúwẹ̀rí. Báwo ni Olúwẹ̀rí ṣe máa ń ṣe ìkà? Bí ó ṣe máa ń pa àwọn ènìyàn?
Olúwẹ̀rí máa ń pa àwọn ènìyàn lọ́dọ̀ tiwa níbí àwa mọ̀, but ní ìgboro lọ́hùn wọn ò dá mà. Lọ́dọ̀ tiwa níbí bí èèyàn bá sick, tí apá ẹ̀ wú àbí ẹsẹ̀ ẹ̀ wú àbí ikùn ẹ̀ tóbi, àti gbà pé iṣẹ́ ọwọ́ Olúwẹ̀rí ni. Torí that is the first sign tá a máa rí. That are the symptoms pé Olúwẹ̀rí ló ń bá ẹnì yìí jà. Ẹsẹ̀ àtóbi, apá àtóbi, tẹ bá rí ikùn ẹ̀, á yọ ọkùn òjijì, ikùn àkún ẹni tí ikùn ẹ̀ flat tẹ́lẹ̀, àti mà pé Olúwẹ̀rí. Tó bá jẹ́ ní ìgboro lọ́dọ̀ àwọn Yorùbá lọ ni wọ́n ló sanra kú.
Sanra kú.
Ẹnìyẹn wọ́n á lọ ìbámu ẹ̀ pẹ̀lú kẹ́míkà, wọ́n á sín, wọn ò mọ kankan ìbọ̀. Tó bá jẹ́ ẹbí ni. Ugbó wèrè kábígò, gbúgbó wèrè yìí o, gbúgbó wèrè kábígò. Ó lọ nìyẹn. Wọ́n á gbé lọ sínú igbó, inú aginjù, a gbọ́dọ̀ sírú wọn sí ìlú. À á gbé wọn lọ sínú igbó, inú aginjù là á lọ sí wọn sí. Òkú wọn òkú ìyẹ̀yẹ́ ni. Ní èdè tiwa, Olúwẹ̀rí rèyí. A pè ní Olúwẹ̀rí. Olúwẹ̀rí ó jẹ́ àpapọ̀ orúkọ. A ní Ayélála, a ní Òmùpọ̀n, Mọ̀pórẹ̀, Ẹ̀dẹ̀lẹ́ràn, Mọ̀gbẹ́kú ọmọ, Lọ́kọ́, Ládàá, Lẹ́kẹ̀kẹ́, Òsànẹ́rẹ̀, Òsàrà. Àpapọ̀ dédé la pè ní Olúwẹ̀rí. Iṣẹ́ ẹ̀ pọ̀, iṣẹ́ ẹ̀ pọ̀, iṣẹ́ àṣeṣe kò síṣẹ́ tó gbógun tí ò lè ṣe. Béèyàn ní ìṣòro nílé ọkọ, abáyàn tó ọ̀nà àbáyọ wà ń bẹ̀. Béèyàn wá ọmọ tó bá tọ́ lọ́wọ́ á fún lọ́mọ. Wọ́n gbógun ti èèyàn níbi iṣẹ́, tàbá ra níṣẹ́, aṣẹ́gun múyàn. Béèyàn wà ní ìdùbúlẹ̀ àìsàn, tàbá wá sábà Olúwẹ̀rí, á túyàn sílẹ̀. Rẹ̀rẹ̀ kẹ́ńgá fún rẹ̀rẹ̀ kẹ́ńgá dìde, èkè kan dùdùbúlẹ̀ rẹ̀rẹ̀ kẹ́ńgá fún rẹ̀rẹ̀ kẹ́ńgá dìde, èkè kan dùdùbúlẹ̀ gbó rẹ̀rẹ̀ kẹ́ńgá fún rẹ̀rẹ̀ kẹ́ńgá. Àlóró ìgòrìṣà ìjẹ́ méjì pàlóró ònúlé àwo. Àlóró ìgòrìṣà ìjẹ́ méjì pàlóró, ìjẹ́ méjì pàlóró kẹ́, ìjẹ́ méjì pàlóró. Bí ìjì ayé bá ń yọ èèyàn lẹ́nu, tó só gbógun tàbí gbógun tí èèyàn bá nínú kan, tó bá sábà Olúwẹ̀rí, Olúwẹ̀rí gbà mí, Olúwẹ̀rí àgbà. Ìdí tí Olúwẹ̀rí ò fi gbọ́ àdúrà àwọn míì ni wípé ẹni tí ò ṣẹ̀, ẹni tí ò ṣẹ̀ ó wá fẹjọ́ ẹ̀sùn Olúwẹ̀rí. Kí ló sọ pé k'Olúwẹ̀rí ṣe fún? Ẹni tí ò ṣẹ̀ tó yẹ pé ìwọ ló ṣẹ̀, ó wá ní ká bá ẹ ká fọ̀rọ̀ ẹ̀ lọ Olúwẹ̀rí. Olúwẹ̀rí á wà jó gbogbo dájúdájú kó tó ṣèdájọ́.
Ayé lálá ìgbòkòkò jẹ́, ayé lálá ìgbòkòkò mọ̀mọ́ jáyé bàjẹ́.
Ayé lálá ìgbòkòkò, ayé lálá ìgbòkòkò, ayé lálá ìgbòkòkò, má jẹ́ ayé bàjẹ́.
Ayé lálá ìgbòkòkò,
Má jẹ́ bàjẹ́ o, má jẹ́ bàjẹ́, má jẹ́ bàjẹ́ o, má jẹ́ bàjẹ́, má jẹ́ bàjẹ́ o, má jẹ́ bàjẹ́, má jẹ́ bàjẹ́ o.
ayé lálá ìgbòkòkò, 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 ayé lálá ìgbòkòkò.
Omi o! Olúwẹ̀rí ní agbára, Olúwẹ̀rí ò ṣeé dá dúró, Olúwẹ̀rí ò ṣeé dènà dè. Ẹ lè hán Olúwẹ̀rí kókó aṣọ àdìtú ẹ̀dìrú àdìtú ẹ̀dìyọ̀ yín.
Ẹyọ.
Wọ́n bá gbèyàn sínú ìdè tó bá sáwá bíi pẹ̀lú ọ̀kọ̀ọ̀kan èdè kan, Olúwẹ̀rí á tú sílẹ̀. Olúwẹ̀rí tó wá ní ọ̀pọ̀lọpọ̀ èèwọ̀. Béèyàn bá ba jẹ́ ẹ̀jẹ́ tó bá ṣẹ́gun fún ẹ tí ò bá wá san ẹ̀jẹ́, problem tó wà ń bẹ̀.
Ó wà.
Tolúwẹ̀rí bá ní kó gba obì nìkan lọ́wọ́ èèyàn, tó bá gba adìyẹ mọ́, ẹnìyẹn ti ní problem.
Bẹ́ẹ̀ni.
Olúwẹ̀rí bá ní kó gba àkùkọ adìyẹ, tó lọ gba obì, kò ní ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Tolúwẹ̀rí bá ní òun nídìí àgbò lọ́wọ́ ènìyàn kóun tó lè jà fún, tó bá pa ewúrẹ́ fún, kò ní ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Tolúwẹ̀rí bá sọ pé òun nídìí ẹrin ńlá, orí màálù nìyí, pé òun lòun fẹ́ gbà láti fi ṣẹ́gun fún ènìyàn, tó bá fún ní àgbò 100, kò ní ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá fẹ́ gbà lọ́wọ́ ẹ, a sọ fún ẹ, tó bá ti fún, a ṣiṣẹ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ kí ń dalẹ̀ Olúwẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
A kì í dalẹ̀ Olúwẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá dalẹ̀ Olúwẹ̀rí, á balẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá dalẹ̀ Olúwẹ̀rí abálẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a ṣiṣẹ́ nìdí àwọn owó nìyí tí a lè ná. A lè fi ra ọtí ká fi bọ́, bọ̀tẹ́ a lè ná ká lọ jẹ́, a lè kó sápò.
Aṣọ tí mo lọ pa lélẹ̀.
Àwọn tí màlẹ̀ pa nìwọ̀nyí.
Aṣọ wọn lélẹ̀.
Ẹ̀rọ aṣọ wọn. So Olúwẹ̀rí ń ṣiṣẹ́, Olúwẹ̀rí á jẹ́ gbè wá níjà.
Àṣẹ.
Mo jẹ́ bá àwọn tajọ́ ṣiṣẹ́ níbí, mo bá wọn sọ pé tá a bá fẹ́ bọ Olúwẹ̀rí, ká ní inú mímọ́ àti àyà funfun.
Bẹ́ẹ̀ni.
Ká má sin Olúwẹ̀rí pẹ̀lú àgàbàgebè. Ká má sin Olúwẹ̀rí pẹ̀lú irọ́ pípa. Kólúwẹ̀rí lè máa jà fún wa o. Olúwẹ̀rí á tú wa sílẹ̀ o. Àní rí ìṣòro, àní rí wàhálà, ọkàn wa balẹ̀, ẹ̀mí wa á gùn. Ẹni bá lọ gbé wọn á pa wá, Olúwẹ̀rí á pa.
Wéé gbọ́ òkè olórí sáyé mẹ́kúrẹ́ ọ̀nà àwọn mẹ́fà o àwọ̀.
Eégbó olórìṣà yẹ́gúrẹ́ yàwẹ́bọ̀ o. Máàmú dòkè máàmú dárí olórìṣà yẹ́gúrẹ́ yàwẹ́bọ̀. Eégbó olórìṣà yẹ́gúrẹ́ yàwẹ́bọ̀ o. Olúwẹ̀rí á gbè wá o. Àárẹ̀ àánú gbà. Àwọn tó retí àánú Olúwẹ̀rí á pèsè fún wọn. Àwọn èèyàn wa ní Nàìjíríà lókè òkun, ẹ ní kúkú òjijì, wàhálà ní dé bá yín, ìṣòro ní dé bá yín. Gbogbo ẹ̀yin tẹ́tí wá tọ́ tẹ́tí wá bẹ̀bẹ̀ lọ́dọ̀ Olúwẹ̀rí yìí, Olúwẹ̀rí á rántí yín, Olúwẹ̀rí á sì ìwé ìrántí kàn yín, tí yín ò ní ṣòro ṣe. Bí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá lókè òkun àti Nàìjíríà bó ṣe ń jẹ́rìí sí agbára Olúwẹ̀rí níbí, ẹ̀yin náà ẹ̀ tún máa wá jẹ́rìí sí. A gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ní ìṣòro nílé ọkọ, Olúwẹ̀rí á bá yín tún ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú, ẹ̀ ń wojú Olúwẹ̀rí, ẹ̀ ń wojú Olódùmarè fún ọmọ, fún iṣẹ́, fún ìwé ìgbèlú, gbogbo látẹ̀yìn lọ́wọ́. Ẹ ò ní pàdánù. Ikú jà lọ́tún, ikú jà lòsì, ikú ò ní wọlé yín, àìsàn ò ní wọlé yín, wàhálà ní dé bá yín. Ohun tó wù yín lọ́kàn ò ní pa yín, ohun tó máa pa yín ò ní wù yín. Ayọ̀ yín á kún, ire yín á wá, ìjọ á bíjó fún yín, ayọ̀ á báyọ̀ fún yín.
Làgbóhùn oró, làgbóhùn oró, làgbóhùn oró.
Òkèrè là ń gbóhùn oró. Òkèrè ẹgbóhùn àgbáyín, òkèrè òun ẹgbóhùn oró yín, òbè ní sẹ̀núlé wa, òbè ní sẹ̀núlé wa. Ọ̀dọ́dọ́ ọmọ aládùn náná, ètùtù ọmọ aládùn mi gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, fún náà mẹ́jà wo náà pa ọmọ ẹ̀rọ ṣàwáyọ̀. Ọ̀dọ́dọ́ ọmọ aládùn náná, ètùtù ọmọ aládùn mi gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, fún náà mẹ́jà wo náà pa omi o, òye o, sẹ́nimá sẹ́nimá, ikú sọ ní bèjé ma, sẹ́nimá sẹ́nimá, ikú ti wá mi délé kò rí mi, sẹ́nimá sẹ́nimá, ikú sọ ní bèjé o, òye o, ikú wá yín délé kò rí yín o, sẹ́nimá sẹ́nimá, ikú sọ ní bèjé ma o, òye o, àbọ̀lú àbọ̀yè.
Àbọ̀yè bọ́ síṣẹ́.
Wé màá bó gbé, wé màá bó gbé, wé màá bó gbé. Wé màá bó gbé o, ọ̀nà kan ké yóò lọ sún bàgò, wé màá bó gbé o.
Bẹ́ẹ̀ni yóò gòkè, yóò lọ sólúwa mi o.
Wé màá bó gbé. Wé màá bó gbé o, ọ̀nà kan ké yóò lọ sún bàgò, wé màá bó gbé o. Ara ẹ̀ lábùgbẹ́, ara ẹ̀ lábùmọ́.
Orí yan kí o. Wé màmá bóró, ọba wo yẹmi ẹ̀bọ̀ra wéró. Wo màrá wo yẹmi o. Wé màmá bóró ẹ̀bọ̀ra yíwé o.
Orí yanjú o, wé máa bèṣù o, ẹ̀bọ̀ra wéró. Orí yanjú o, wé máa bèṣù o, ẹ̀bọ̀ra wéró. Orí yanjú o, wé máa bèṣù o. Orí yanjú o, wé máa bèṣù ẹ̀bọ̀ra wéró. Orí yanjú o, wé máa bèṣù ẹ̀bọ̀ra wéró. Orí yanjú o, wé máa bèṣù ẹ̀bọ̀ra wéró. Tínú bá bí mi tí n bá ní k'Olúwẹ̀rí pa ènìyàn ní èdè apá.
Bíi ti bò.
With authority, à ń pe kíní kan ní àṣẹ. Mọ̀wé dára àṣẹ dára tẹran awo làṣẹ. Mọ̀ fọkànlọ́bọ̀ àṣẹ òkọrin awo làṣẹ. Mọ̀wé dára àṣẹ dára tẹran awo làṣẹ.
Mọ̀bá kọlọ́kọ́ àṣẹ o, tẹ̀rọ àwo làṣẹ. Àṣẹ o, ajíhà lóògùn.
Ẹrù àwo làṣẹ.
Wọ́n ní ẹnu àwo àbá, ẹnu àwo àṣẹ. Tí inú bá bí mi, tí n bá ní téèyàn bá kọjá bọ́ǹdì rẹ̀, tí n bá ní kí Olúwẹ̀rí dìgbòlú pé mo fún Olúwẹ̀rí 24 hours.
Ṣó ti ṣẹlẹ̀ rí?
Ooo.
Ọba Awóyẹmí.
Ha.
Umalẹ̀ ọlá.
Olúwẹ̀rí á pẹ́.
Bíi ti bò ó?
Tẹ̀sẹ̀ ẹ bá kún, tí mo bá jẹ̀ rí àwọn evidences pé ah, ẹnì yìí ń múra, ó ń lépa láti gba ẹ̀mí lágbájá, tá bá jẹ̀ rí ẹ̀rí, ah, ẹni yára lògùn gbé o. Olúwẹ̀rí, ẹni rokú sí mi yìí, kílẹ̀ òní tó sún, mo fẹ́ kán kéde ikú ẹ̀.
Ṣé ọmọ bíbí Ilé Ifẹ̀ lẹ́yìn náà? Ilé Ifẹ̀ lẹ ti wá?
Ilé Ifẹ̀ ni gbogbo wa ti wá, bí tójúmọ́ ti máa wá láàyè pérégedé.
Ọ̀dà now, inú mi dùn, ọmọ Ifẹ̀ lẹ́yìn náà, Ilé Ifẹ̀ lẹ́yìn náà ti wá.
Ilé Ifẹ̀ láti wá.
Irú ìṣẹ̀ṣe tẹ́ gbé dání, mo rí i pé ó ń mú kẹ́yìn ilẹ̀ kálẹ̀ kẹ́ strong. Awo iṣẹ́ Ifá, awo ọ̀tọ̀ nìyẹn.
Ọ̀tọ̀.
Mi òun ló dáa jù, ìṣọ́pọ̀ kò dáa o. Eléyìí mo rí i pé ó fẹ́ẹ̀ mọ̀ sílé kan tẹ́ẹ̀dẹ̀ nílẹ̀ kálẹ̀ tẹ́ẹ̀ ní bá Olúwẹ̀rí. Kí ló dé?
Ó kún bí ni ẹ mọ̀ àṣà wọn ní Ifẹ̀, ní Ìjẹ̀bú ọ̀tọ̀ọ̀tọ̀. Lọ́dọ̀ tiwa níbí, ohun tí àwa ní ìgbàgbọ́ lé lórí jù òun ni Olúwẹ̀rí. Kò sí ẹbí ní ìlú wa yìí tí ò ní Olúwẹ̀rí tiẹ̀. Bó ṣe wà yìí, ó ní ojú odò.
Bíi ti bò?
Ó ní ìyẹn wà ní ọ̀nà oko, ibi tí omi ẹ̀ gbà tó yẹ pé a lè lọ wẹ̀ níbẹ̀, a ti lọ yaṣẹ́ níbẹ̀ lọ́jọ́ kan. Omi ẹ̀ wà tó yẹ pé a lè lọ sínú odò ẹ̀, àwọn èèyàn á rí odò ẹ̀, ó wà. But ibi tá a ti ń kélè sí nílé tó kì í ṣègbà gbogbo la lè máa lọ sínú odò. Òun nìyí. Bí èèyàn bá kọjá yàrá ẹ̀ lọ́dọ̀ Olúwẹ̀rí, Olúwẹ̀rí apá o.
Ìbáàjẹ́ pásítọ̀.
Àní kò mọ anybody. Ajá dúdú ni, kò mọ anybody. Tó bá ti lè kọjá yàrá ẹ̀, ohun tó hate jù ní cheating, àti pé ó fẹ́ ba tèèyàn jẹun sára àti gba ẹ̀mí èèyàn. Ah, cha, cha, cha.
Ẹ bá wa bẹ Olúwẹ̀rí kó má pa iná tá a tàn yìí mọ́.
Ó ti pa bátìrì tó mélòó báyìí?
Mo ti pa mẹ́ta, mo ti pa bátìrì wa mẹ́ta báyìí. Ẹ bá wa bẹ̀ kó má pa iná.
Ìdí ni wípé ìbẹ̀rẹ̀ iṣẹ́ wa, àwa jùbà lọ́dọ̀ ẹ̀ pé a fẹ́ ṣe nǹkan báyìí báyìí, àpẹẹrẹ ló ń fi hàn wá.
Torí bátìrì yẹn ọkàn dídí ń pa ni. Tá a bá wà wò, àwọn kan ní kò ṣiṣẹ́ ṣe. Kí leléyìí?
Ìṣẹ̀ṣe ni, ìṣẹ̀ṣe ló dáa jù. Ẹ jẹ́ á ṣèṣẹ̀ṣe, ẹ jẹ́ á súnmọ́ ìṣẹ̀ṣe, ẹ̀yin èèyàn wa. Ìṣẹ̀ṣe ni ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó ní iyì, ẹ̀sìn tó ní ọlá, tó ní ẹ̀yẹ, tó ní ìkẹ́ nínú ni ìṣẹ̀ṣe. Ẹ̀sìn ọ̀sán gangan tó wà yẹ, ẹ jẹ́ á sá fún ẹ̀sìn alákatakítí, ẹ̀sìn alákatakítí tí a gbọ́dọ̀ pé orúkọ míì má ju orúkọ tiwọn nìkan. Bí èèyàn bá pè wọ́n pa sẹ́yìn ẹ̀sìn. Ẹ̀sìn kéèyàn wà ní 50 something years kó lọ fẹ́ ọmọ 6 years, kó máa bá sùn ní 9 years, ṣé ẹ̀sìn nìyẹn? Ṣé ẹ̀sìn nìyẹn? Ẹ̀sìn wa ní ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn òótọ́. Músẹ̀ tí ẹ lọ sí ṣọ́ọ̀ṣì, kó gbàgbé síbẹ̀, kó lọlé, kó padà wá. Ṣé wàá sì bá ṣọ́ọ̀ṣì yẹn?
Tó bá jẹ́ ọ̀dọ̀ ní.
Tó bá jẹ́ mọ́sálásí, gbàgbé sẹ̀tì ẹ síbẹ̀ àbí báàgì owó ẹ, kó lọlé. Ẹ báàgì mẹ́wàá ní mọ́sálásí, padà wá, ò bá mọ́, but gbàgbé síbí, ṣèbí ẹ gbàgbé fóònù síbí, ẹ padà wá bá nǹkan yín ni. Kò sí nǹkan tó lè fi sí ibí yìí, wọn ò ní mú o, wọn ò ní mú o, kò ní sọnù o. Nǹkan tó bá wà nínú ìwo èèrà kò kí ń sọnù o. Tó àwọn èèyàn níbẹ̀rù Olúwẹ̀rí ẹ̀, wọn ò ní mú, wọn ò ní débẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà nílùú òyìnbó tẹ́rù máa ń bà torí pé wọ́n ti gbá wọn. Ẹ bá ń ṣàlàyé fún wọn wípé nílẹ̀ ìkálẹ̀ o, kò sí nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀.
Ìyẹn ò lè kúrò láyè, ìyẹn ò lè kúrò láyé. Torí kí ni? A rí olóòótọ́ nínú oníṣẹ̀ṣe, a rí oníjìbìtì. Bẹ́ẹ̀ náà ló wà ní Muslim, bẹ́ẹ̀ ló wà ní Christian. Kò sí bí ojú sàmà ṣe lè funfun títí títí, a máa dúdú kékeré kan nínú ẹ̀. But àwa wá ń bẹ àwọn ọ̀tàlérúnmọlẹ̀ pé àwọn èpò tó wà nínú àlìkámà wa, kíákíá kó bá wa mú wọn kúrò, ká lè pe ẹ̀sìn wa ní ẹ̀sìn mímọ́ pátápátá. Ṣèbí ààrẹ ni tó ń fi orúkọ Ifá lu jìbìtì.
Wọ́n máa pọ́n láṣọ bí ìta parọ́ ni. So àwọn tó ń gbà yẹn, ẹ wá ná ilẹ̀ kalẹ̀ níbí, ẹ wá ná, ẹ wá sábà Olúwẹ̀rí ó pọ̀ níbí, kì í ṣẹ̀dọ̀ mi nìkan lolúwẹ̀rí wà.
Wà nílẹ̀ kálẹ̀.
Olúwẹ̀rí nílẹ̀ kalẹ̀, ibi tẹ́ bá mọ̀ pé wọ́n ti bọ̀, ẹ wá sábà, ẹ ní free mind, free conscience, ẹ wá bá Olúwẹ̀rí nǹkan báyìí. Ẹ máa lọ ṣọ́ọ̀ṣì mọ́, kò sí nǹkan kan bẹ̀. Ẹ máa lọ mọ́sálásí mọ́, àwọn àfáà Aláàjì gbogbo wọ́n ti padà wá máa tẹ fábà. Ẹ fi ṣọ́ọ̀ṣì sílẹ̀. Ṣọ́ọ̀ṣì is just a place of gathering. Ká kóra wa jọ, ká ní fóònù, ká jó, ká ó tán, kó gbowó wa. Kò sí nǹkan kan bẹ̀, kò sí nǹkan kan bẹ̀. Tabajẹ̀rẹ́ ẹni tó sọ pé nǹkan kan wà, kó wá sóò mi, kí n gbé kí n fún níṣẹ́ kó ṣe, kóun náà fún mi níṣẹ́, ká wá wò, ká dájọ́ bójú ọjọ́ mẹ́ta mẹ́ta fúnra wa. All these people are just deceiving us. Àwọn èèyàn wa, ẹ gbọ́n, ó yẹ kẹ́ ti gbọ́n. Ẹ padà sínú ìṣẹ̀ṣe. Inú ìṣẹ̀ṣe náà bí gbogbo yín sí. Ìwọ ni àfáà, ìwọ ni Christian, inú ìṣẹ̀ṣe lẹ ti jáde. Most of àwọn pásítọ̀ wa, àgbọ̀ Ògúnlànà, Pásítọ̀ Ògúntìmẹ̀yìn, Pásítọ̀ Ògúnlànà, pásítọ̀, bó ṣe rí nìyẹn.
Ṣé gbogbo èèyàn ló lè gbàfá?
Pátápátá. Tá bá ti bí ẹ nínú obìnrin, tó bá ti jẹ́ ọmọ ènìyàn ni ó lè gbafá. Tó Ifá ò kí ń ṣe ìmàlẹ̀, Ifá ọ̀nà ni, àfinimọ̀nà, ọ̀nà òtítọ́, nǹkan tí ìpín ẹ̀ yàn, nǹkan tí tó yẹ kó ṣe, nǹkan tí ò yẹ kó ṣe, á fi hàn ẹ́, á jẹ́ dúró tì ẹ́, ó tán.
Ṣé ẹ ti kófá fún pásítọ̀ rí?
Ó yà pa.
Pásítọ̀ tó wá ń gbàfá.
Pásítọ̀ gbafá, ó fi back iṣẹ́ ẹ̀, á jẹ́ káàdúrà tètè máa gbà.
Ìyẹn lè fi bá Ó fi fàyè back iṣẹ́ ẹ̀.
Á fi back ẹ̀. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń ṣe promoter, ẹ lè gba five fi back iṣẹ́ yín. Ẹ kò sẹ́ni tí ò lè gbà.
Á fi back iṣẹ́.
Ẹ á fi back ẹ̀ kó lè máa ṣe déédéé.
Iṣẹ́ ẹ̀fá nìyẹn. Ìyẹn ò ní kó lówó lọ́wọ́.
Tó bá pèpin owó, kì í ṣe gbogbo ẹni tó gbafá ló lówó, but wàá ní àlàáfíà.
Bíi ti bó tẹ́ fi
Kì í ṣe gbogbo èèyàn tó gbafá ló lówó. Tí gbogbo wa bá lówó tán láàyè yìí, ayé àbàjẹ́. Àwọn kan ti dá wọn pé wọ́n lówó, àwọn kan ti dá wọn pé wọn ò ní ní. But ẹni tó gbafá tí ò lówó yẹn á ní ìfọkànbalẹ̀. Ó lè jẹ́ torí ẹ̀mí gígùn ló ṣe torí ẹ̀ tẹfá, ẹ̀mí àjẹgùn. Ẹlòmíì, ìyá ọmọ ló jẹ́ tó fi tẹfá, abímọ. Kì í ṣe gbogbo ẹni tó bá ẹni bá sọ pé torí pé òun lè lówó ló ṣe torí ẹ̀ lọ tẹfá, ó tanra. Tó bá lówó, ti pínpín owó yẹn wá ni látọ̀run ni. Ó gbafá kò gbafá, lówó yẹn. But ó máa ń jẹ́ kí nǹkan ènìyàn yá. Bóyá ẹni tó yẹ kó lówó ní at the age of 40, ó ti lè bẹ̀rẹ̀ sí ní àti 30, but ó ti pé ìpín pé wàá ní owó ni. Ẹ máa ṣe pé torí mo fẹ́ dolówó, mo fẹ́ dọ́là lọ tẹfá. Ṣe bẹ́ẹ̀, Ifá ò kí ń ṣoògùn owó.
Ṣóbìnrin lè gbàfá?
Tọkùnrin tóbìnrin ló ń gbafá, tọkùnrin tóbìnrin ló ń gbafá.
A jẹ́ wípé obìnrin tó bá fẹ́ gbafá náà, wọ́n á fa orí ẹ̀.
Ìyẹn ní ọ̀dọ̀ àwọn kan. Lọ́dọ̀ tiwa níbi àkínfà, bí obìnrin bá fá orí níbi, ọkọ ẹ̀ kú ni. Tẹ bá obìnrin tó ń fá orí ẹ̀ lọ́dọ̀ nílẹ̀ kálẹ̀, ó sopó ọkọ lọ́wọ́ ni. Ó ní orò bá ṣe ń ṣe orò fún àwọn obìnrin tó bá tẹ̀fá níbí.
Wọ́n á lè gbàfá, wọ́n á wọ wọ́n á wọ gbódù.
Wọ́n á jẹ́ gbàfá, wọn Bẹ́ẹ̀ ni.
Irú àwọn bẹ́ẹ̀ yẹn, ṣe babaláwo la máa pè wọ́n? Àbí
Ìyáláwo, ìyáláwo, ìyánífá.
Ìyánífá la máa pè wọ́n.
Òun ni ọkùnrin ní bàbá, obìnrin ní ìyá.
Ẹ kí ifá kan káwọn èèyàn mọ̀ pé babaláwo ni oníṣì ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
Ifá wo ni kẹ́kẹ́?
Ẹ kí ifá tó bá wù yín.
Ẹ̀yin ẹni ní ká gbé fún mi.
Ẹ kí Ògúndábèjì.
Ògúndábèdé olórí olè adìgára, ó kólé ọba lára ó jè tó kó tìjèrò ó jè tó padà wá kó tọ̀rọ̀gún àga. Ẹni tó bá dá fún Ògúndábèdé, àtúnpè ní ègítán sóríire fógbè òlòlò bá lù ẹ kò mú àforíko. Ògúndábèdé, ẹni tó bá bí àbí tó bọ lórí Ifá ló máa rí ìfà owó, máa rí ìfà ọlá, ó máa rí ìfà ọrọ̀. Bí kéèkéèyàn ṣiṣẹ́ kékeré kó gbowó ńlá ni, bọ̀ tó ní kó ṣọ́ra, kó má jalè, kó má lu jìbìtì. Ó ní tí ó ṣe òkò ṣe, ó ní àwọn èèyàn sì máa gba, àwọn sì máa lò ní jìbìtì. Nínú Ògúndábèdé, Ògúndábèdé, ẹni tó bá bí, ó pe ẹnìyẹn ní ọba, ó pe ẹnìyẹn ní olórí, but ó ní kó wá ṣọ́ra fún àwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn òṣògbé ẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀. Ó ní kó ṣọ́ra fún wọn kó má bàa dà. Ẹni tí Ògúndábèdé bá bí, ó ní kì í ṣe gbogbo ọ̀nà tó gbà ń rí owó ni kó máa expose.
Fún.
Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá mọ́ wo ìkànnì Yorùbá Dùn Online TV dáadáa, mi ò fi tipátipá sọ fún ẹnikẹ́ni lórí ètò mi wípé lọ sọ́dọ̀ babaláwo kankan o. Ẹ lọ gbọ́ ètò mi láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Èmi ń ṣe ètò yẹn láti lè mọ̀ wípé ìṣẹ̀ṣe ń bẹ nílẹ̀ káàárọ̀ òjìrè ni. Ìwọ tó bá wá wù tó wo ètò yẹn, tó bá wá wù ọ́ pé o fẹ́ lọ sọ́dọ̀ babaláwo, tó bá wá lọ sọ́dọ̀ wọn, fine. Tó bá wá dé ọ̀dọ̀ wọn tí wà tí wọ́n bá jọ negotiate, tẹ́jọ sọ̀rọ̀, tí ìnà yín bá ti wọ̀, kò sí nǹkan tó kan èmi ń bẹ̀. Because tẹ́ bá wo ètò mi, that is reason why tí mi ò kì í fi nọ́mbà babaláwo kankan sórí ètò. Àwọn kan ń pè mí gbà kan pé Kọ́lá Aláwọ̀dé is supposed to put those babalawos number on your program. Èmi ò kì í ṣe. Fún ìwọ tó bá wá wù, tó bá wá pè mí wípé ẹ dákun, ẹ fún mi nọ́mbà ẹni báyìí, sanwó consultation tèmi, èmi ò dẹ̀ fún ẹ nọ́mbà ẹni yẹn ṣíkè náà. Tí ìwọ àti wọn bá jọ wá dí ìpapọ̀, tó bá wá ti ní wípé wọ́n lù ẹ́ ní jìbìtì, èmi ò mọ nǹkan kan nípa ẹ̀. Because ó yẹ kí wọn náà rò ó pé babaláwo tí ó ní kó mú ₦500,000 wá, ₦1 million wá, ₦2 million wá, ó yẹ kí wọn náà ti mọ̀ pọ̀ fẹ́ gba ẹni, pé òun fẹ́ bẹ́ẹ̀ ṣe tutù. Ó yẹ kí wọn náà ti máa rò lọ́kàn rẹ̀ pé ó fẹ́ gba ẹni. Kò dẹ̀ sí babaláwo kankan tí mo gbé wá sórí ètò tó lè fi tipátipá sọ fún ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wo ètò mi wípé ẹ ó yẹ máa pè mí o, ẹ yẹ máa pè mí o, pé ó yẹ máa kó 2 million. Wọ́n ló ń pè wọ́n. Ìwọ tó bá dẹ̀ pè wọ́n, tí iná yín bá ti jọ wọ̀, kò sí nǹkan tó kan ìkànnì Yorùbá Dùn Online TV, kò sí nǹkan tó kan èmi ń bẹ̀. Ẹ̀yin lẹ́jọ́ negotiate láàrin ara yín. Nígbà tí ẹ bá wá jọ negotiate tán, after the negotiation, tí ó bá wá di wípé wọ́n ṣe nǹkan fún ẹ, ó wàá rí ipa àyẹn iṣẹ́ tó ṣe fún ẹ nínú ara ẹ, dákun mọ́ fọlọ́ ọba bẹ̀ ọ́. Ṣé bọ́ kàn gba nọ́mbà lọ́wọ́ tèmi ni? Ṣé mi wà mẹ́gbà tẹ́ ń ṣe negotiation láàrin ara yín? Èmi ò sí mẹ́gbà tẹ́jọ́ negotiate. O ò jẹ́ kémi mọ́ nígbà tẹ́jọ́ negotiate. Kápẹ́ mi ń báyìí, mo fọwọ́ ara mi mú ọ lọ. Ẹ̀hẹ́n, ọ̀yá o, bàbá o, ọ̀yá o, kò tiẹ̀ possible kí n fọwọ́ ara mi mú ọ lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe kí wọ́n gba 500,000, 300,000, 1 million lọ́wọ́ ẹ̀, kò possible. Tí wọ́n bá gbarú ẹ̀, ó máa ní reason. Tí wọ́n bá gbà, èmi náà ò fi ti ara mi gbọ́, àádẹ́jọ́ mọ́ wò. Mo dẹ̀ fẹ́ wo nǹkan tá fẹ́ gbàdúrà owó yẹn lé lórí. Bóyá oògùn náà fẹ́ bọ ni o, bóyá ọba ló ayé ni o, bóyá ẹbọ ìyá náà fẹ́ gbé ni o, bóyá ètùtù èṣù náà fẹ́ ṣe ni o. Mo fẹ́ mọ iye tán fẹ́ lo kinní yẹn láti fi ṣe kinní yẹn, iye owó tán gbà yẹn, mo fẹ́ gbogbo nǹkan tán fẹ́ lò fún. So lórí ètò tèmi, ìwọ ló wù fúnra rẹ. Tẹ́ bá ti wò, that is why tí mo mọ́ fi kọ kí lórúkọ disclaimer síbẹ̀ wípé ó wù ọ́ fúnra rẹ ló sọ pé o ní ìdí nọ́mbà ẹni báyìí. Èmi kọ́ ni mo force ẹ wípé ó yá lọ sọ́dọ̀ ẹni báyìí, tàbí pé èmi kọ́ ni mo fi nọ́mbà ẹni yẹn síbẹ̀ pé tipátipá kẹ́yìn yẹn máa lọ. Tí wọ́n bá ṣiṣẹ́ fún ẹ, tíṣẹ́ yẹn ọ̀bà wa bá ẹ lára mu, ìyẹn ò túmọ̀ sí pé babaláwo yẹn scam ni o. Torí iṣẹ́ mi àmọ́ wà tó yẹ pé tí wọ́n bá ṣe fún Táyé, yóò bá Táyé lára mu, ó lè má bá Kẹ́hìndé lára mu. Títí ẹni náà, èmi kọ́ ni mo lára rẹ, babaláwo kọ́ ló ní ara. Ẹlòmíì sì wà tí wọ́n bá ṣiṣẹ́ fún láàrin ijọ́ 5, ijọ́ 6, yóò ti rí àpẹẹrẹ iṣẹ́ yẹn lára ẹ̀. Ìwọ lè má rí rárá, that is your own cup of tea, because ara olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ìwọ tó lajú ara ẹ lẹ̀ báyìí tí babaláwo nílò ń ₦1 million wá, èmi kọ́ ni mo yọ owó lápò ẹ̀ o, ìwọ ló wù fúnra ẹ̀ tó lọ san o. Negotiation àárín ẹ̀yin àti babaláwo ni. Tán bá wá padà gba ẹ tán, ó wà mọ́ message tèmi yìí pé all the babaláwo they are scammer. Irọ́ o, gbogbo babaláwo kì í ṣe scam o pátápátá látòkè délẹ̀. Gbogbo babaláwo pátápátá tèmi ń gbé wá sórí ètò tèmi, gbogbo wọn kọ́ ni scam o. Torí ẹ ti jọ ẹjọ́ negotiate ni o. Ìgbà tẹ́lẹ̀ jọ negotiate láàrin ara yín, ìná yín jọ wọ̀ lóní wàá sanwó yẹn fún wọn o. Wọn à fi tipátipá tí okùn bọ̀ ẹ́ lọ́rùn o. Ẹ jọ̀ọ́, torí ìdí èyí mo ṣe ń fàsìkò sọ fún gbogbo àwọn èèyàn, this is disclaimer lórí ètò mi, wípé lórí ètò tèmi o, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Mi ì sọ fún àwọn èèyàn pé tipátipá ẹ lọ mọ́ ṣoògùn lọ́dọ̀ ẹ dé babaláwo o. Mi ì sọ pé tipátipá ẹ mọ́ lọ sọ́dọ̀ wọn. Ìwọ tó bá wù pé ah, ọ like nǹkan tí wọ́n sọ, ó fẹ́ jẹ́ kán bọ́ ọ ṣe nǹkan kan, tó bá pè mí, tó bá ní oní ìdí nọ́mbà ẹni báyìí, tí tèmi ní kémi gba owó consultation tèmi lọ́wọ́ ẹ̀, tí tèmi ní pé kí n fún ẹ ní nọ́mbà wọn. Tí ìná yín bá ti wá jọ wọ̀, fine. Tí ìná yín ò bá jọ wọ̀, Fine, ìyẹn ò túmọ̀ sí wípé babaláwo kankan ò dáa lórílẹ̀‐èdè Nàìjíríà o. Babaláwo ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá, kì í ṣe gbogbo wọn ni ọ̀dá o. Kì í ṣe gbogbo oníṣègùn, kì í ṣe gbogbo wọn ni ọ̀dá o. Ìgbà míì àmọ́ wà gan tó yẹ pé oògùn tán ṣe fún ẹ, ó lè má jẹ́ pé ọdún yìí gan ni ó tó react lára ẹ̀. Ìmí lè tọdún 2 kó tó ṣiṣẹ́, ìmí lè tó oṣù 3 kó tó ṣiṣẹ́, ìmí lè tọdún 4 gan kó tó ṣiṣẹ́ lára rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, babaláwo ọ̀dá ni, babaláwo ọ̀dá, babaláwo ọ̀dá. Dákun, látìgbà tó ti ń gbàdúrà ní ṣọ́ọ̀ṣì, ṣé pápápá náà ló ń rí sí àdúrà? Ẹni tó bá ń gbàdúrà tó ń rí èsì àdúrà pápápá, ó ti ń gbàdúrà tipẹ́tipẹ́. Àwọn èsì àdúrà tó ti ń gbà tipẹ́tipẹ́ ní padà wá ṣẹ. I'm telling you. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, babaláwo ọ̀dá ni, oníṣègùn ọ̀dá ni, wọn kò sí orin kankan tán máa ń kọ ju wípé àwọn babaláwo Nàìjíríà ọ̀dá. Ṣé láwọn babaláwo Nàìjíríà tí ọ̀bá dá, ẹ má jẹ́ kí n tàn wọ́n yín jẹ. Èmi náà fúnra mi tẹ̀ ń wo, èmi náà dá wọn mọ̀. Èmi gan fúnra mi gan, èmi gan dá wọn mọ̀, torí pé àìmọye àwọn tèmi náà ti bá pàdé tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ wo, ẹ ṣáà jẹ́ ká kúrò lórí ẹ̀. Torí ìdí èyí, ẹ dákun, mo fi Ọlọ́run ọba bẹ̀ wá ni, mo ń bẹ̀ wá ni. Kì í ṣe gbogbo babaláwo tí ń bẹ Nàìjíríà, ẹ má máa kó wọn pọ̀ mọ́. Àwọn kan wà tí mo gbé wá sórí ètò mi, tán bá ṣiṣẹ́ fún ẹ, tíṣẹ́ yẹn ọ̀bà dàn lára ẹ, ẹ farabalẹ̀, bóyá ara rẹ ni ọ̀bá ṣẹ́ wọn lọ. Àkọ́kọ́ nìyẹn. Ìyẹn tí ẹ̀ tí ìyẹn tí ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mo gbé wá sórí ètò mi, ọ̀pọ̀lọpọ̀ ni mo pè mí sọ pé gbogbo wọn o, torí pé kò sí bá a ṣe máa ṣe ìrẹsì tí ò ní ní kàńdà o, tá a sa ìrẹsì báyìí tí ò tá à ní rí kàńdà ń bẹ̀. Nínú ọmọ ẹ̀yìn Jésù, kàńdà wà ń bẹ̀ o. Nínú ẹ̀yìn ọmọ ànábì, kàńdà wà ń bẹ̀. So nínú ìṣẹ̀ṣe náà, kàńdà wà ń bẹ̀. Kò sí bá a ṣe ní rí wọn. Mo wá lè gbé wọn wá sórí ètò tí ìnà yín bá jọ wọ̀, tán gbowó lọ́wọ́ ẹ̀ sá, tán gbowó lọ́wọ́ ẹ̀ sá. Tó o bá ti jẹ́ kémi mọ̀, kò sí nǹkan tó kàn mí. Tó o bá jẹ́ kí n mọ̀ táìmù tó fẹ́ gbowó lọ́wọ́ ẹ, tó bá ti jẹ́ kí n mọ̀, kò sí wàhálà. Torí ìgbà mi àmọ́ wà gan tó yẹ pé ẹ má jẹ́ kí n tàn jẹ mọ́ lọ́mọ́ bá ẹlòmíì gba owó ẹ̀ padà lọ́dọ̀ babaláwo mi. Kì í ṣe méní, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, ẹ̀yin náà lẹ máa ń fà á, torí ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ tá máa sọ, ọ̀tọ̀ lọ̀rọ̀ tẹ́ padà lọ́ máa sọ. Bẹ́ẹ̀ ni èmi ó ṣàlàyé fún yín pé babaláwo lè má lọ sọ́dọ̀ ẹ̀, ó tún lọ fẹjọ́ mi sùn babaláwo yẹn pé Kọ́lá Aláwọdé ló ní kí n má wá sọ́dọ̀ ẹ̀. Ṣe ti pé gbogbo nǹkan ti dàrú? Èmi ọ wà kọ ẹ̀yìn tèmi sí àwọn tí mo gbé wá, wàá sọ àwọn tí mo gbé wá di ọ̀rẹ́ tiẹ̀, wàá wá sọ àwọn tí mo gbé wá di ọ̀tá tèmi, wàá wá sọ àwọn èèyàn tí mo introduce, wàá sọ wọ́n di ọ̀tá tèmi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti ti pasẹ̀ kínní náà ti bọ́ sọ́wọ́. Èmi máa ń sọ tèmi lórí ìkànnì Yorùbá Dùn Online TV. Mo mọ àwọn nínú àwọn tí mo gbé wá gan tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ gan ò understand ètò ìṣá. Ètò ìwà fún kan mọ̀ wípé ìṣẹ̀ṣe ń bẹ nílẹ̀ káàró òjìrè ni. It's not by force. Me force anybody. It's not by force. Mọ message mi pé all the babaláwo, they are scammer. Mi ò gbé síbẹ̀ wípé tipátipá ẹ lọ sọ́dọ̀ wọn. Mi ò kọ́ sórí ètò mi wípé you must go to this babaláwo. That is the reason why mi ò fi ń fi nọ́mbà wọn síbẹ̀. Ẹ lè rí nọ́mbà wọn lórí ètò mi náà. Ṣé ọ̀pọ̀lọpọ̀ tí ò ti rí nọ́mbà wọn babaláwo lórí ètò ẹ̀ ti rí pé mo ń ṣàlàyé fún yín pé mi ò force èèyàn nìyẹn. I'm not forcing anybody to go and meet them. Ṣùgbọ́n ìwọ tó bá wù, nǹkan tó bá sọ, tó bá like ẹ̀, tó tí ọ lọ́rùn, ó wù ọ́ fúnra ẹni, ìná yín jọ wọ̀ ni, ẹ jọ negotiate láàrin ara yín ni. Iye báyìí ni mo fẹ́ gbà, iye báyìí ni mo lè san. Ìyẹn ọ̀kan kọ́ láláwòdé. Tẹ́ bá ti ṣe gbogbo yẹn, máa padà àmọ́ message mi pé they are scam. No, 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 no. Ẹ má padà máa sọ fún mi pé scammer ni wọ́n. Scammer kọ́ ni wọ́n o. Ìná yín jọ wọ̀ ni o. Wọ́n dẹ̀ wọ́n ṣètùtù yẹn fún ẹ. Èmi bọ́n ṣètùtù yẹn fún ẹ, àárín ara yín lọ́jọ́ wà, torí pé ìná yín lọ́jọ́ wọ̀, ẹ̀yin lẹ́jọ́ sọ́là rẹ̀ ara yín, kì í ṣe pé mi mọ̀ sí mọ́. Tó bá wọn sọ pé ẹ ò ríṣẹ́ tán sí, ò rí nǹkan kan tán sí, láàrin ara yín nìyẹn jọ wà. Because babaláwo tó fẹ́ dáfá fún ẹ, ó yẹ kó ti jẹ́ kó yé babaláwo pé ẹ wá, ifá tẹ́ ẹ dá fún mi yìí, ṣé ti ẹ rí àwọn nǹkan kan wà nínú nǹkan ṣẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá tọ́pọ̀lọpọ̀ wọ ọ̀gọ̀ understand. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn kì í bọ Ọbalúayé ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ́ bá jẹ́ ọmọ Ọ̀ṣun, kò síbẹ̀ sí lè mọ́ lọ́dọ̀ babaláwo tó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ lè gbọ́ pé wọ́n ń bọ Ọbalúayé ń bẹ̀. Ìpínlẹ̀ Oǹdó náà ti ń bọ Ọbalúayé àtàwọn apá àbí kọ̀ọ̀kan lẹ́kìtì. Bẹ́ẹ̀ ni gbọ́, tó bá wà nípínlẹ̀ Ọ̀ṣun, o ò lè gbọ́ pé wọ́n ń bọ Olúwẹ̀rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pé wọ́n ń bọ kí lórúkọ rẹ̀, Ayélálá, ìtàn pè ní Olúwẹ̀rí nípínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Oǹdó nìyẹn ti ń wáyé. Now, mo fẹ́ ká farabalẹ̀. Ìwọ tó bá wá láti ìpínlẹ̀ Ìbàdàn, o lè gbọ́ pé ń bọ kí lórúkọ rẹ̀, Ayélálá nìbàdàn, tàbí kí wọ́n ń bọ Olúwẹ̀rí nìbàdàn, mi ò gbọ́ rí lọ́yọ̀ọ́ State, tàbí kí wọ́n ń bọ lẹ́kọ̀ọ́, mi ò gbọ́ rí.
Tàbí kí wọ́n ń bọ́ ní kí lórúkọ rẹ̀, Ìlọrin, tàbí kí wọ́n ń bọ́ ní kí lórúkọ rẹ̀, apá Ògùn. Èmi ò gbọ́ rí. Ìpínlẹ̀ Oǹdó ni wọ́n ti ń bọ Olúwẹ̀rí, ìpínlẹ̀ Oǹdó ni wọ́n ti ń bọ kí lórúkọ rẹ̀, Ọbalúayé. Now, ìwọ tó wá wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ibi tí mo fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa kí ẹ jẹ́ kí ojú wa kọ́ là síre o. Ìwọ tó wá wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, tó wá láti Èkó, tó wá láti Ìbàdàn, tó wá láti ìpínlẹ̀ Ògùn, tó wá láti Ìlọrin, tó wá láti àwọn apá abìkan lẹ́kìtì, tí àwọn babaláwo tí mo gbé wá bá ń sọ pé wàá bọ Ọbalúayé, báwo ni Ọbalúayé ṣe kan ìwọ? Wọ́n sọ pé wàá bọ Olúwẹ̀rí, báwo ni Olúwẹ̀rí ṣe kàn ọ́? Torí pé wọn kì í bọ́ nílùú tó ti wá, kì í ṣèlú ẹ̀ náà ti ń bọ́, báwo ló ṣe wá kàn ọ́? Ibi tí mo ti fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa kí etí wa kọ́là nìyẹn. Mi láwọn tó ń bọ́ nípìnlẹ̀ Oǹdó, Oǹdó náà ti ń bọ́, wọn bọ́ ní sáìdì ọ̀dọ̀ tàwa lọ́sùn, wọn bọ́ ní sáìdì ọ̀dọ̀ tàwa lọ́yọ̀ọ́, wọn bọ́ lọ́dọ̀ wa ní Kwara, wọn bọ́ lọ́dọ̀ wa ní apá abìkan lẹ́kìtì, Ògùn State àtẹ̀kọ́ àtàwọn, wọn bọ́ láwọn apá abẹ. But báwo ló ṣe wá di pé àwọn Ọbalúayé báyìí, a máa bọ́ Ọbalúayé, a máa bọ́ wọn náà dẹ̀ ń kówó Ọbalúayé lẹ̀ fún wọn? Ó rí pé dèdèrìn ni ẹ, ọba amógùn ni ẹ. Ó yẹ kó ti máa sọ fún wọn pé wọn kì í bọ́ nílẹ̀ yín, wọn kì í bọ́ ní state tí wọ́n ti wá. Àkọ́kọ́ nìyẹn. Now, wọ́n á sọ nílẹ̀ Yorùbá tá a jẹ́ apá Ọ̀yọ́, Ọ̀ṣun, a máa ń bọ Ògún, Èṣù, a dẹ̀ máa ń gbẹ́bọ ètùtù àwọn ìyá, which is very good. Everywhere náà ti ń gbé Ògún, Èṣù, ètùtù àwọn ìyá. Ṣe rí mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yẹn, ó certain ó ní wọ́n máa bọ. Ṣùgbọ́n bàtà ni wọ́n bọ Ọbalúayé fún ọwọ́ tó jẹ́ pé ìran ìran tó ti wá àwọn ẹbọ Ọbalúayé ń bẹ̀, wọ́n náà lọ kówó fún wọn. Ó yẹ kí títí ẹ náà là. That is why mo fi ń ṣàlàyé fún ẹ. Nǹkan tó ń ṣe ní state kan, má jẹ́ ká fi kíní yẹn affect state tí wọ́n ti wá. Tó bá yẹ pé ìpínlẹ̀ Oǹdó ni, gbogbo nǹkan yẹn náà lè bọ́ ní tiwọn, torí pé àwọn ń ṣe, wọ́n ń bọ Ògún, wọ́n ń bọ Ọbalúayé, wọ́n ń bọ Mọ́lẹ̀, wọ́n ń bọ kí lórúkọ rẹ̀, Olókun, wọ́n ń bọ Èṣù, wọ́n ń bọ kí lórúkọ rẹ̀, Ògún, wọ́n ń bọ Ọbalúayé níbẹ̀, wọ́n dẹ̀ ń bọ kí lórúkọ rẹ̀, Olúwẹ̀rí, wọ́n ń bọ nípínlẹ̀ Oǹdó. So kò pa ti Ọ̀ṣun lára, kò tí a kò débi tọ̀ wọ́ tó bá wá lọ́tọ̀ọ̀ṣun, wọn à lè sọ pé kó bọ Olúwẹ̀rí, kó bọ kí lórúkọ rẹ̀, Ọbalúayé, kó bá wọn bọ, kó bọ Mọ́lẹ̀, kó bá wọn bọ, torí pé wọn kì í bọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, wọn kì í bọ́ lọ́yọ̀ọ́, wọn kì í bọ́ ní Kwara State, wọn kì í bọ́ lógùn State, wọn kì í bọ́ lẹ́kọ̀ọ́. Àfàwọn kọ̀ọ̀kan tó bá yẹ pé wọ́n wá kọ́ iṣẹ́ nípínlẹ̀ Oǹdó nìkan náà lè mọ gbogbo àwọn nǹkan yẹn. So wọ́n wá fi kíní yẹn, wọ́n gbẹ, wọ́n ní wàá bọ Ọbalúayé, ẹ mú ẹ lè kó mú 150,000 wá. Wọ́n yẹ kó mọ̀ sọ fún wọn pé kò ní ìdí, ẹ má worry, a kì í bọ̀ràn wa. Wọn á ní Ọbalúayé yọ sí ọ, wọn á ní kíní kan yọ sí ọ. Ṣe rí Èṣù, Ògún, kádẹ̀búrú ẹbọ, kárúbọ, kárúbọ Ògún, Èṣù, kárúbọ, àwọn nǹkan tèmi rí pé wọ́n ń ṣe nìyẹn. Ìwọ tó bá rí pé Ṣàngó yọ sí ọ, babaláwo tí ó bọ̀ bọ Ṣàngó, ǹjẹ́ ṣé orò Ṣàngó gangan fún rẹ̀ sóró? Lọ síbi tí wọ́n ti ń bọ Ṣàngó, ilé oníṣàngó, wá ilé oníṣàngó lọ, wọ́n ń bẹ lọ́yọ̀ọ́, ilé oníṣàngó ń bẹ lẹ́dẹ, wá wọn lọ kán bọ bọ Ṣàngó. Tó bá yẹ pé wọ́n ń bọ Ṣàngó nínú ìran rẹ̀, tí Ṣàngó dẹ̀ yọ sí ọ tán ní babaláwo yẹn dáfá. And then tọ́pọ̀lọpọ̀ òtún wá mọ̀ rí, tó bá dáfá lọ́dọ̀ babaláwo kan, sọ pé o ti gbọ́, try láti dáfá lọ́dọ̀ babaláwo míì, kó wò bá yá ìrìn àjò yẹn máa papọ̀ bọ́. Ọ̀pọ̀lọpọ̀ wo ní wò. The only thing tí ọ̀pọ̀lọpọ̀ bàbá ṣe ni pé ẹ máa kówó fún ẹ, ẹ máa sọ pé ẹ sáré bá wa bọ́. Ṣe rí nǹkan tí ń gbé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nìkùn gànàgànà gànàgànà, tí ń gbé ẹlòmíì nìkùn pé kógun ayé tètè ṣẹ́, kógun tètè ṣẹ́, kógun tètè ṣẹ́, wọ́n á máa gba ẹ̀. Ṣógun yẹn ti wá ṣẹ́? That is what I want you to know. Ṣé ogun yẹn ti wá ṣẹ́? Ṣe rí ètò nínú ìṣẹ̀ṣe kò ní 419 nínú. Ìwọ lọ kàn farabalẹ̀. Tí babaláwo kan ní Nàìjíríà ń sìn, tí máa lọ sọ́dọ̀ ẹ̀, tó bá ní kí n mú ₦100,000 wá, máa mọ reason tó fi ní kí n mú ₦100,000 wá now. Ah, because ìṣẹ̀ṣe tèmi gbé oh, máa mọ reason tí babaláwo kan fi lè sọ fún mi pé kí n mú ₦100,000, because of what? Tó bá ti wá ṣàlàyé fún mi, tí mo bá dẹ̀ dé pé kí ní ẹ̀ka ju ₦100,000, yes, màá ní kò sí wàhálà, máa kó ₦100,000 yẹn fún, because babaláwo tó ní kí n mú ₦100,000 wá, màá wò pé ṣé wọ́n fẹ́ bá mi bọ Ògún ni? Mo mọ iye tán ń tajà fúnra mi Nàìjíríà, mo mọ iye tán ń ta àkùkọ fúnra mi, àkùkọ, mo mọ iye tán ń ta kí lórúkọ rẹ̀, ìgbín, mo mọ iye tán ń ta ẹni rẹ̀, ìjàpá, mo mọ iye tán ń ta àwọn nǹkan tó fi ń bọ Ògún fúnra mi ni màá lọ rà. Tó bá dẹ̀ pé kì í ṣe fúnra mi, tí n bá kó 100,000 yẹn lẹ̀ fún babaláwo, mo wá fún 100,000 náà bá mi bọ̀, wọ́n wá ń gbé ọmọ ajá kékeré bọ̀, ọmọ ajá 15,000, wọ́n fẹ́ bá mi fi bọ̀ Ògún. Òun gan mọ̀ pé mi ì ní gbà lọ́wọ́, torí mo mọ̀ pé apánu lásán nìyẹn, apánu náà ń pọ̀ máa já.
Èmi ò ní gbà lọ́wọ́ ẹ̀. Mo fún ọ 100,000, wá mọ́ máa já, ó fẹ́ bá mi fi bọ̀gùn. Ọmọ ajá tán tàn ₦10,000. Ṣe rí àwọn nǹkan yẹn, èyẹ gbọ́dọ̀ máa la ojú ẹ̀ lẹ̀ fúnra ẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n speak well fún yín. Ìṣẹ̀ṣe ló dáa jù, ṣùgbọ́n ìwọ tó o bá ti mọwọ́, sọ pé ò mọwọ́ rẹ̀ ni. Ìwọ tó o bá ti mọwọ́ ọ̀sẹ̀ sí wa máa gba ẹ̀ òjò báyẹn lọ. Don't call any babaláwo tèmi gbé wá sórí ètò, don't call them scam, don't call them scammer. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn pé mo fi ọ̀pọ̀lọpọ̀ sí mi ní gbogbo àwọn babaláwo tí ń bẹ nílẹ̀ Yorùbá, kò sí bá a ṣe ní rí kàńdà, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá tá a wà yìí, ewé ń bẹ, oògùn sì wà. Mo dẹ̀ júbà lọ́dọ̀ àwọn gbogbo àwọn babaláwo àti gbogbo oníṣègùn tí wọ́n mọṣẹ́ wọn níṣẹ́, tí wọ́n ń ṣe, tí wọ́n lu jìbìtì ńbẹ̀. Mo kí yín, ẹ mọ̀ mọ̀ ṣe láṣẹ Èdùmàrè. Mo ṣe kúdò sí yín. So kí wàá lẹ́nìkan wà máa sọ lórí ètò yìí pé tàbí náà máa sọ wípé all the babaláwo they are scammer. Wọ́n ṣiṣẹ́ fún ẹ, kò ṣiṣẹ́ lára ẹ. Yes, ó gbàdúrà ní church náà, àdúrà ò gbà lára ẹ. Ọlọ mọ́sálásí náà gbàdúrà, àdúrà ò gbà lára ẹ. Fine, ta ló fẹ́ mú? Babaláwo kì í sọ lọ́run, babaláwo kì í sọ lọ́run, oníṣègùn kì í sọ lọ́run. Ọlọ́run ní máa mú kí oògùn ó ṣiṣẹ́ lára èèyàn. Babaláwo, they are not God. Babaláwo tó ń wò yẹn ga, àwọn gan dín fọ́ọ̀rọ̀ ọ̀run ìmí ìgbì gan nínú ojoojúmọ́ ló ń ṣètùtù. Ṣé wọn àwọn gan máa jẹ́ dìdìrìn, àwọn gan máa jẹ́ dìdìrìn. Wọn tán bá máa mọjọ́ tí ètùtù máa gbà, àwọn gan fúnra wọn gan ní lọ́bọ̀, àwọn gan fúnra wọn ò ní máa sáré sí ní ìṣẹ́jú ìṣẹ́jú ni. Wọ́n ṣe ètùtù fún ẹ, ètùtù yẹn ò píìkì, negotiation wà tí wọ́n ní fine kọ̀ọ̀kan ètò tèmi ń bẹ̀. Torí pé mi ò fi tipátipá sọ fáwọn èèyàn lórí ètò mi pé go and meet them, ẹ lọ sọ́dọ̀ wọn, ẹ lè gbọ́ lórí ètò mi, ẹ lọ bá wọn o, wọ́n bá yín ṣiṣẹ́, ẹ lọ bá wọn o, tàbí kí n fi fóònù nọ́mbà wọn sí. Kò sí nǹkan kan tó jẹ mọ́ bẹ́ẹ̀ lórí ètò tèmi o. So kò sẹ́nì kankan tó lè bu anybody tó bá sọ̀rọ̀ wípé Kọ́lá Aláwo, má wulẹ̀ sọ̀rọ̀ sí mi, torí pé mi ò fi nọ́mbà anybody sí orí ètò. Má sọ̀rọ̀ sí mi, tèmi yé mi. Ara nǹkan tí tèmi fi yé mi, ara ẹ̀ náà nìkan tẹ́ ń rí. So ìwọ tó bá nídìí contact àwọn èèyàn tó bá rí lórí ètò mi, tó bá wù ọ́, not by force, tó bá wù ọ́ láti bá wọn dòwò pọ̀, pè mí, èmi ò gbowó consultation tèmi lọ́wọ́ ẹ̀. Ìwọ àti wọn ẹjọ́ lọ́mọ dì. Tó tẹ́ bá jọ wá ń dì, tó bá fún mi lọ́rọ̀ yẹn gbọ́, tó bá dẹ̀ fún mi gbọ́ nǹkan tẹ́ bá jọ sọ, that is your own cup of tea. Má padà pè mí mọ́ pé wọ́n gbá ẹ, because negotiation yín ni. Wọ́n á dì ọ́ lójú, wọ́n á dẹ̀ wọ́n á fà ẹ́ lẹ́pọ̀n, wọ́n á fọwọ́, wọ́n á tọwọ́ bọ̀ lápò kó tó kówó jáde, kó tó ṣe transfer. Kò sí nǹkan tó kàn tàbí kó tó fún wọn lówó yẹn ọ̀kan mi, torí negotiation láàrin yín ni. Wọ́n fún wọn ní kó mú 5 million, wọ́n ní kó mú 2 million, àwọn dọ́gbọ́n gba ẹ, wọ́n gba 10 million, 15 million lọ́wọ́ ẹ. That is your own cup of tea, kọ̀ọ̀kan mi, torí negotiation láàrin yín ni, ẹjọ́ negotiate ni. Mo kí gbogbo wa níbikíbi tá a bá wà nílẹ̀ àti ní diaspora, àmọ̀mọ̀ ṣe láṣẹ Èdùmàrè. Ọlá ló bí lẹ̀lẹ̀, ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sànlẹ̀ ajé, olókun sànlẹ̀ ajé ló bí ẹja gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí ń bẹ nínú omi. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ korò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláwọdé lórúkọ mi. Ẹ jọ̀ọ́, mo ṣe ń fi àsìkò yìí bẹ̀ wá. Èyí tẹ́ ẹ ti subscribe, ẹ dákun, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share lórí ètò wa. Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá àṣekúdórógbó ni. Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò sì ní parun láṣẹ Èdùmàrè. Wọ́n tó bá wò wípé ìṣẹ̀ṣe wo náà ṣe nílẹ̀ káàró òjìrì, ẹ ta ilẹ̀ bàbá rẹ lọ́pọ̀, torí pé ọmọ tó bá sọ lẹ́nu ó di ẹ̀dọ̀ kó sàpò ìyàkọ́. Yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ korò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè.
Renix Reshape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Tọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn. Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.